And gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ kú déédéé wòyí gbogbo ẹ̀yin èèyàn wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé mo máa padà wá nígbà tẹ́ ní kí n padà wá, mo ti padà dé o. Sẹ́yìn ò ní sùn lẹ́yìn ni ẹni sùn.
Ó gbà fún yín. Ẹ̀yin ló yẹ ká béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ̀yin ò kì í sùn.
Ẹ̀mẹ́ tó sọ̀rọ̀ background yẹn, Erelu Àbíkẹ́ Adé ló sọ̀rọ̀ yẹn. Erelu Àbíkẹ́ Adé ló sọ̀rọ̀ background yẹn. Ìyàwó abìnrin gbẹ̀rẹ̀gbẹ́ ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ òkú dùn ọ́ lálùwà níbẹ̀ lára rẹ̀. Máa gbé sórí aago fún yín nìṣó, máa bá yín sọ̀rọ̀. Wọ́n dẹ̀ wọ́n kàn sá lọ. Erelu,
Heritage kí lẹ́sìn yẹn sọ kí náà kó àpò gan.
àwọn èèyàn wa ń gbọ́ yín o.
Ẹgbẹ́ heritage kí lẹ́ ṣe yìí?
Ẹ wà lórí show.
Ẹ àjẹrí heritage yìí. Ẹgbẹ́ alákòóbá ẹgbẹ́ alákòóbá heritage máa wà lórí ṣó lọ́tọ̀.
Ẹ ṣáà bújọba, ṣe bújọba ni.
Ṣé lóòótọ́ ni?
Heritage kí ló dé ṣe? Heritage wà lórí ṣó lóòótọ́ o.
Akọgun one ló ń sọ̀rọ̀ pẹ̀lú Erelu Àbíkẹ́ Adé. Wọ́n ṣe máa ń sọ̀rọ̀ dòru nìyẹn o.
Báwo ni jẹ́ problem yín? Ah, ṣé ìjowú ni?
Ṣe gbọ́? Báwo ṣe máa jowó àwọn àgbàlagbà tí máa jowó àwọn ọ̀dọ́ ẹ̀yìn arúgbó méjì.
Alárúgbó.
Àwọn wo lárúgbó?
Erelu, ṣe ń ṣe arúgbó ni?
Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ jí, mi tiẹ̀ tí ìdọ́jú ẹ̀ débi tí máa pàtẹ.
Guys, do you know Erelu Àbíkẹ́ Adé? Erelu Àbíkẹ́ Adé, she's the one talking in the background.
Mi tí pàtẹ. Yẹ. Ah, Ọlọ́run ṣàánú mi.
She's the one. She's saying she's not arúgbó, but she's older than Nigeria.
Ah, ó ga o.
Ẹ kí o dédé òye gbogbo ẹ̀yẹ èèyàn àjàre. Ẹ má dá wọn àwọn màmá àtàwọn bàbá yẹn, a ní kó lọ sẹ́ńpẹ́ àwọn méjì. Màmá àti bàbá ni wọ́n kọ́ lọ sẹ́ńpẹ́. Ẹ̀yin màmá yẹn lọ sẹ́ńpẹ́.
Ẹ̀yin dẹ̀ jẹ́ àjọ̀ǹkẹ́.
Kí ló ń jẹ́ pé yìí o heritage?
Àwọn ọ̀dọ́. Àsìkò àwa youth rèé o, ẹ yé bínú wa for sure.
Heritage ẹ̀yin kọ́.
Ẹ̀yin èèyàn mi, mo máa ṣí òpó straight ni. Torí ẹ̀yin lẹ́nu padà wá, àjọ máa ṣe ni.
Ah.
Good morning, Ọlá Ganiu. How are you, sir? Azeez Adédoyin, ọ̀rọ̀ Yorùbá
Yeah.
kí a sùn kì í sùn. Ah, Yorùbá yín mẹ́ẹ̀ ọ̀gá mi, Azeez, Yorùbá yẹn ò correct jọ. Isaac Ọmọdé, all our dream on Yoruba will become reality in Jesus' name. African Best, you are back. You are back. How long have you been on my show today? This guy. African Best, do you know Erelu Abike Ade? If you guys know Erelu, Please type her name there. Type Erelu there if you know Erelu. Anybody that knows Erelu, type Erelu. Let me see if you know her. This is the woman that I've been talking to, the king and queen. Every time she talks to the class, class, class. If Baba Akintoye is going to show up tomorrow, she's the one who's going to talk to him. You are the best. No, you're African best. I'm going to change you from African first to African best. Guys, good morning to everybody. If you are in morning, and good afternoon to you if in afternoon, and good evening to you if you are in evening. The guy from Japan, you are just leaving work. Hello, sir. How you doing? How you doing, guys? I want to thank everybody for joining me again. It's just a deliberation. Again, another section of deliberation so that we can educate ourselves. Ká jọ gbọ́ra wa yé, ká kọ́ra wa lẹ́kọ̀ọ́. So, a ní sí lára àwọn tó máa máa sọ àhesọ ọ̀rọ̀, ohun tí ò sí, kọ́ máa sọ àfẹ́ṣe ara. I want everyone to be informed. I want everyone to know exactly what is going on. So the easiest way to know without giving our secret out to the enemy is this way. Michael Oguntoyinbo Yemi Erelu Tiantia. Hey, you know her. You know what she called herself? She said, Èmi abìnrin gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, ẹgbẹ́ òkúkú dùn ọlọ́ọ̀lọ́wà ni mo. She's one of the freedom fighter, one of the biggest agitator in this land. She's doing it. Olùsàmákò Erelu Àbíkẹ́ Adé Ọlágòkè. Ah, ẹ̀yin tún mọ̀ délédélé, ẹ̀yin lé o, ẹ̀yin ẹ̀ wá. Anyway, let's start. Let's start. Ká tó bẹ̀rẹ̀ ohunkóhun ṣe o, ká kọ́ fi tolúwa síwájú. Èdùmàrè bàbá o, ah, Èdùmàrè bàbá o, ṣalátìlẹ́yìn gbogbo wa. Èdùmàrè bàbá o, Èdùmàrè bàbá o. Ọládàpọ̀ Àtayéṣe wátayé mi náà ṣe bàbá. You know, I need, where does he live? Manchester. Does he live in Manchester? If you live in Manchester, he looks exactly like me, but he's from Ekiti. I'm from Abeokuta. And not the other Ade Thomas, you know, he looks exactly like me and is from Ekiti. I'm from Abeokuta. He lives in Manchester, I believe. Good morning, Oladapo and Team Ataishi. Thank you very much. God first. Yes. Yes, I've seen it. I've seen it. I haven't opened it because I run to a program that time and I've just drawn from that program onto this one. So that is what happened. Fantastic. Guys, thank you for joining me. I know it's late for some people. It's early for some people. Ige Suraju Ojo, good morning, sir. Good morning. Good morning. Good morning too. Good morning. Good morning to you. Tawa Kilani Lukman, good morning, sir. Good morning. Good morning. Good morning. Or good afternoon. Or good evening. If you are in morning where you are, if you are in the evening, let me know if you are in evening. And if you are in morning, let me know. If you are in afternoon, let me know as well. Okay, let's go back to our discussion. The discussion we were having before is how many of these our fathers are supporting us, are supporting that want Yoruba Nation to stand. I believe all of them, apart from very, very few. And the few are so self-centered. They have their own interest at heart. Only their own interest. No Yoruba interest. They want to keep making money in Abuja. They want to keep stealing money. I call them thieving money, right? And when I was young, my mom used to say something, and to my paroma jale, right? Automatically, that is why they say want on jale káàkiri ìlú. Nǹkan tó ń ṣe ń jalè nìyẹn náà. Because if you remember, they said something before the election and they never fulfill it.
So if you said something before the election and you didn't fulfill it, then it means you are lying. And if you're a liar, you will steal. That is what my father, my mother told me. And I know they didn't lie to me about it. So that is why we think most politicians are thieves as well, because they know how to lie. They know how to lie. They lie to us. They even said, Dubai, Dubai, good morning from Dubai. Good morning, sir. Good morning, sir Baba Wa Heritage and the Eda platform. Thank you very much. Hey, you're in two places at the same time again, Michael. Let me go. Or you've totally abandoned Facebook like me now. It's only to keep my people on Facebook. The people who are on Facebook, I didn't want them to miss out. That is why I'm on Facebook. You see, I changed the way I see, you guys see me now. Because the other time someone was laughing at me. But true. So they lied. Then they start stealing. You can't. You see, I told you it's in two places at the same time. This man. Anyway, don't be with two women at a time, right? Just be with one. Then you won't have much problem. Hello, me people, Yoruba Nation now. Yes. Some few things are coming in already. I think that person is listening to a whole program. I can guarantee you that. That is why they were responding. Pastor Ayinde, you are responding to a whole program. If you're on this program now, let me know, because I know definitely the messages that are coming in now are the message from the whole program. Definitely, so you must be on the whole old program. For me, Akomolede, yes. If you lie, you will steal. So don't lie so that you don't steal. This is what they were teaching us. This is what they were impacting into us when we were young. I'm sure. Yes, I can. That's why I say you're in two places at the same time. This is what they were trying to implant to us at that time. That please don't lie, because if you lie, you will steal. And these people come out before the election, they lie to us. They become Mr. Nice. These people are the one we call, àwọn tó máa ń fi tọ́, wọ́n máa fi ẹ̀jẹ̀ sínú, wọ́n máa ń tutọ́ fún jáde. That's another name. That's a Yoruba name for politicians. Forget, don't call them Oshelu anymore. Call them afẹ̀jẹ̀sínú tutọ́ funfun síta. Okay, I think the first call is coming in. I'm going to take call today anyway. It doesn't matter. Hello.
Hello?
Good morning, sir.
Yeah, good morning, sir.
How are you doing, sir?
I'm fine. This is James from London. I'm just watching your program on YouTube.
The whole program or the current one?
And there's a current one on YouTube. We just started with about, I think, less than an hour ago.
Okay, that's true. That's true. So you're on YouTube, yeah?
Yeah.
Okay. You want to contribute?
And with the Sunday Igboho and Yoruba Self Determination, something like that.
Yes.
Was the caption.
And it's showing today's date, 22nd, 23rd.
Yeah. 23rd Saturday.
Okay, so you are on the current program.
Yeah.
Okay. Are you a Biafran?
To be honest with you, I'm a Nigerian. I'm a Wazobia. I can speak all the languages. I live there already, so I understand the intricacies of what is going on. But I was just proud of what the guy.
Guys,
I was just proud of what he did today.
what should we do to this guy?
I was
He said he's a Nigerian.
What should we do to him? Should we beat him up or should I cut him off? And don't talk to him. Why should I talk to a Nigerian?
If you want to cut me off, it's fine. Everybody's entitled to their opinion. But I'm happy with what Sunday did today.
Okay.
As I had to take a day off today to wait to see it live. I said I want it to happen. I want him to do it. In as much as all of us are Nigerians, you should not overstep somebody's boundary.
Brother, you haven't even seen anything. You haven't seen anything, sir.
You cannot come to my house just because me and you share the same street and claim my house is your house. No. There's a reason why even in the UK they have postcode and door number. So let alone in Africa where you have your local language. I do not support what happened there. And I want every other person to start rising up the same way. Let it be known to everybody that, listen, we may be, if we decide not to go our separate ways, we may be in the same country, but when you come to my house, respect my rules. All of us travel to Europe and we respect British rules or wherever we are in rules. Then somebody will come from Futa Jalon and come to your village and start giving you order. On what basis?
Brother, I need to recalibrate a little bit though.
It doesn't work. It doesn't work.
You're not talking like Nigeria. Oh. You are not talking like Nigeria. You are talking like a Southerner.
At the moment, I'm using Nigerian documents and everything I do is representing Nigeria. If you give me another country tomorrow, I will take it. But
So if you have the option to stay in Nigeria or to take another country, what will you do?
I already have my British document, but I still have my Nigerian passport. If you give me a if you give me a dual passport, I'll take. If whatever you tell me to do, I'll follow. If you give me Biafra one, I'll take.
What about if we decide to give you the Arewa one?
I'm open. If you give me Arewa one and the principles are okay, I will still take. It doesn't matter. I just believe one thing in life is people need to know where it ends. And like I said, what happened today, I took a day off from my work today.
Wow.
I work in the city and I took a day off. I said, I want to see how it's going to happen. Because it sends a message to everybody everywhere that there's a limit to how somebody will tolerate you. And everybody needs to start doing that, because I think people like Sowore and Nnamdi Kanu, then we are speaking BB grammar. This guy came with local grammar and local action.
And delivered. And delivered.
No, no, no posh, posh English, and delivered. Now they know. And what is going to happen now is all the people we call touts, Agberos or whatever in Lagos then, once they join this movement, that is the Nigeria is finished. That is the Nigeria is finished. Because those people have nothing to lose.
Yes.
They have nothing to lose. We that are speaking on radio, on WhatsApp, or on these channels, we're talking now. We're talking because we all went to school. We have some bit of education. We managed to have somebody that help us to get to where we are. These guys, they worked. They've done whatever. They slept on the street, and they could see the light at the end of the tunnel with this movement. Once they join it, they have nothing to lose. And that is where the so-called stupid elite will know that there is fire in the mountain.
Wow.
Because those guys will have nothing to lose. And I can guarantee people the next riot they're going to have in Nigeria, nobody's going to come outside with a flag. People are going to come outside with their own pump action. If police turn up, people will turn up and say, listen, okay, last time I was doing flag, flag, you shoot me. This time, me too, I carry my own.
I'm shooting you.
You shoot, I shoot. The policeman doesn't have two heads, doesn't have blood running in their vein. They will all run. Watch. We're saying it's going to happen. And it's those boys that we think and we call tout or motor park tout or whatever. Once you can convince them that this thing we are doing, this is where it's going to end. Your children are going to have a better future. Nobody, nothing touches a man or a woman more than knowing that their children are going to have a better future. Look at the number of Nigerians flying through Libya to come to Italy after walking through the desert.
True. Wow. Wow. That is
Those people do not do that out of their own mind. It's because of they looked around. There's no, this is the somebody told this is the only place you go and get the better. They don't care. In Italy, people stay 10, 15 years on Aduro before they get their paper. They don't care. It's because where they come from, no, no hope. And that's what I'm saying.
True.
The biggest mistake they did today, in short, all that make Makinde or whatever they call him, that guy needs to just, they need to just impeach him tomorrow morning. In short, Monday morning they should impeach him. Let him just get out.
Ah, Makinde, why would they impeach Makinde?
That English is speaking doesn't make sense.
Why would you go against what the people want?
Mm.
Are you, for example, I'm just giving an example. I've got kids in this country.
Yeah.
My kids live with me, and somebody come and threaten my kids. And I'm telling the person that is threatening my kid that was sorry. On what basis? In my own house. That is what Makinde did.
Mm.
People are threatening your people. They are killing your people. You're the chief security person of the state. And this guy is telling you, I'm going to meet their Seriki that is collecting money on their behalf and tell him to go. Business is closed.
Mm.
And you're saying, oh, you're waiting for presidency. How many times have presidency intervened when the locals were killed?
Mm.
It's only when the Fulanis have been killed that the presidency will come outside and speak.
Mm.
For God's sake, I speak these people's language. I live with them in the north when my dad was a police officer. They don't understand peaceful, not peaceful accord. They understand violence. And that is why I like the fact that the Nnamdi Kanu people are giving them violence. This Sunday has given them violence. They know that these people were not, they did not become peaceful for peaceful reasons. They just know that, you know what, we're trying to be diplomatic.
Mm.
But you overstep the boundary to the point where you push us to the wall where there's no other option but to bounce back and start bouncing back. And that is how it's going to go. And like I said, once these people on the street join, and this their Babiala children that they've been giving birth to, 100 of them are living on the street.
Grooming.
Those children realize that these people are fighting for them and they join. I'm telling you, the next Nigeria you see in 10, 15 years' time, people will be wondering, wait, oh, is it the same country that people used to laugh at? You see the exodus from Europe. People will just run back home.
Yeah. Yeah. Okay.
Yeah, that's my contribution anyway. Thank you.
But I don't want you to go yet, sir, because we haven't finished our business, me and you.
Yeah.
We have some business to go through.
Okay.
And one of the business we have to is to, I want to, you've said your own.
Yeah.
And when you were saying your own, initially I wanted to interrupt, but later on I decided not to interrupt. I want you to finish. So now I want to start my own. Don't interrupt, Uncle. Makinde is not against Yoruba people. Makinde has been very civilized, civil in how he handled the matter. I can assure you today, sir, Makinde, he didn't say this to me, but Makinde is 1001% behind what we're doing. Take it or leave it. It must be. I don't want to give away too much on this program. But we're going to try and drag somebody from the governor's office down here during the week to speak to us. Maybe that might be better.
Can I say what?
Go ahead, sir, my brother.
I'm not saying that Makinde, obviously maybe I came across the wrong way. Yeah?
Okay.
Whether Makinde is in support or not in support, in psychology, that's what we call interest and power.
Mm.
Once you occupy a position of power and you have interest, you don't come outside and make public speeches anyhow.
Mm. Mm.
For example, during this coronavirus here in the UK, you notice that when there's a policy change or there's an important something, Boris Johnson come outside and make that himself because he has the power and interest.
Mm. True.
The speech, what I'm getting from Makinde's office over the week is that public statement making that they shouldn't ask anybody to leave the state. Obviously, I may be misquoting him in a different way. That statement shouldn't have come out. All you have to do is to go in a diplomatic way and say, we are monitoring the situation. Monitoring could mean anything. Don't put your foot in a position where it becomes difficult for you to take it out.
Mm.
Am I making sense?
Yes, you're making sense, sir.
So it's one thing that African politicians don't know how to do. We are too quick to put our leg to prove a point that, oh, and I think it's cultural thing where somebody thinks that they know better than you, they force it down your throat.
Mm.
Always, if you support something, even anywhere in the Western world, what they do is they give you a vague answer, leave it open to interpretation.
Okay.
When it happens, you now say you're investigating it. It's gone. This is exactly what the presidents have been doing all this while. Every time Fulani herdsman kills somebody, oh, we're going to look into the matter. As soon as the indigenous don't take, oh, do not take laws into your hands. But they are indirectly supporting what is going on. Because you can't tell me for the past almost 5 years or 6 years of this government, all the killings that went on in northern Kaduna or southern Kaduna, whatever they call it, in other states, there has never been a parade of maybe 50 to 100 people. We have fighter jets, the so-called fighter jet in the Air Force. You cannot put heat. Even here, if I carry a drone and I put a heat sensor on it, I can sense out anybody hiding in the bush with a drone, let alone a whole country. So we are not kidding ourselves.
Okay. Do you know the Fulani agenda? How long have you been on this platform, sir?
I've been listening to you, I think, for about 3 to 4 months now.
Wow. That was good. Is this the first time you're listening this week?
And I subscribe to the channel. That's why I got the alert as well.
Okay, okay. So you're one of our regulars. Thank you very much for being a regular. But there's a big but there. You see, there's a say that you have to do things in a way that will benefit you. Don't do things because you are hungry. Don't do things in a way that will benefit the other party. And I will explain myself, sir. If I go and become insultive to Anthony Joshua today, I'm doing something that will not be of benefit to me. You know that?
Yeah, definitely, definitely. He's a good friend of mine, by the way, and I know him personally. So
Okay. So if I go and if Makinde became, do it the way we youth, I'm not talking about Elua Pikiade and them old people and Akogun, the way they want people to do it. If we youth do it, if the governor do it the way we want them to do it, there will be problem, and I will analyze it. Number one, they will declare a state of emergency. When they declare a state of emergency, they will remove the governor and put someone that will serve their interest there.
okay, fair enough.
Yeah, that is what the Constitution says. And if they do that, yeah.
Yeah, fair enough. You're correct. You're correct. You're correct.
And when they do that, you know what will happen? They will open Shaki border so that every Fulani from that area can come in easily. And then they will, yes, and it will become more problem.
No, you have a point.
And the problem, we will not be able to contain it, and then we will blame him later on. So I believe in court that all these elders met and said, this is the best way to work it. Don't work it that way. If you work it this way, you know they have strategic meetings. In the strategic meeting, say that again, sir.
To be honest with you, yeah, the way you're saying it now, yeah, it makes a whole lot of sense.
Yes, sir.
But maybe me, I'm coming from a point of view where I feel so I've lost friends that travel to Nigeria, and I know what their families are going through here now because the breadwinner went to Nigeria, and it's not funny. It's not funny
It's not. It can never be funny, sir.
because you know your level of lifestyle you used to live. Then you just go to visit your home, and your next thing you hear, the person cannot make it. The person did not make it. Now, even most of my friends, instead of going to Nigeria, they'll tell you, I'll relocate to Canada, I'll relocate to somewhere else. How can you be running from your home? So I understand what you're saying. What you're saying makes a lot of sense. I didn't look at it that way. But what me I'm trying to say is, for anybody thinking this is the end of it or this is just the beginning of it, they've just started. You need to go and read the history of that Sunday Igboho, what he has been doing in that state. He knows the in and out of how the mechanism operates. The only thing I feel bad about today was that I was expecting to see Amotekun come out, OPC come out. Everybody just left it to him. There is, if you start seeing those kind of coloration coming out, people will understand that yeah, this is not one off. Because when he mentioned other states, that this is not going to end here, it's going to go to all the west, yeah, southwest states. By the time people see OPC flagging him, they see Amotekun flagging him, they know these people mean business. Because one thing we should not forget in this country is that this man came prepared today. The question becomes, what are these guys going to do next? If the presidency cannot come aside and support him for what he's doing, and ordinary people are coming to support him, I'm only worried for him as a person and his children and his family. Because sometimes in life, if you can't get the person you're looking for, you look for something that is important to him and hold him down and use it to manipulate him, which is what has been happening to all our so-called bloody stupid elites in that country.
Okay. Can I come in there now?
Yeah.
Number one, there's nobody that they can capture from Sunday Igboho's side. He doesn't have his family in Nigeria. That's number one. Number two, if they want to come, then why will you play your joker card early in the game? Why don't you leave your joker card until last minute? So all those ones, at the moment, there's no problem. So what do we need the OPC and all the things from?
Why I'm saying we need the OPC and the other thing, I'm not saying they should come out there and be with him. I'm just saying that if you give him that support,
They are there. They are there that when we need them, we will bring them out.
okay, maybe you know better than I do, but as an outsider looking in, I felt for him.
Yes, I probably,
That is how I look at it. I feel the passion he has.
yeah.
These are the kind of people you say is my leader. You can, somebody that is willing to die for you, you should be willing to die for him too.
Yeah.
That is something I believe in.
Great. That's true.
Not somebody that will come and tell me vote today, tomorrow you don't see him again. You see him with escort. I don't want that kind of person.
Okay. I really appreciate your contribution, sir. I really appreciate it.
All right, thank you very much.
But keep my number. Let's be friends, even outside Facebook and YouTube, so that we can educate ourselves more.
No problem. I'm open to all form of learning as long as he betters me as a person.
Thank you, my brother. I really love you, sir.
All right, have a good night. You too. Bye.
God bless you, sir. Thank you. Bye-bye. You see, in life, you don't argue with someone that has an opposite idea with you. All you have to do is to let them put their own idea. Wow, Prof, I'm so excited. You're watching as well now. Prof, calling, sir. Calling, let's talk. Prof, calling, let's talk. Calling to the program. Anyway, I'm going to call you so that we discuss it, yeah? I'm calling you now. I don't want to wait for you to call. Maybe Prof send the message out. Okay. Prof, you're on a live show, sir.
Hello?
You're on a live show, sir.
Right.
So I hope you're not going to disturb the family.
No, that's fine. That's fine. That's fine.
Okay. What I will probably do, I've just finished reading the rest of the statement, right? I think I might have to call you privately to discuss this with you because you're supposed to be in the know, and I will fill you in on this.
Yeah.
Actually, Yinka Odumakin is supposed to come today, but I was too busy to bring him in.
Okay.
You understand?
Right. Okay. I hope you can come on board because what the leaders need to do, they need to sense the moment, they need to sense the mood of the people. You cannot just leave people for many years brutalized, terrorized, and you're asking them to sit still. Sunday Igboho may have taken maybe some steps that we may, people, some leaders may have disagreement with his method, but you cannot fault his outrage. He's not the enemy. He's not the instigator. He's not the fomenter of trouble.
Yeah.
He is the one that has recognized the urgency of the moment and has risen to that occasion, and the people are with him. So it is very important that the leaders understand that if they want to say anything to Sunday Igboho, they should be calling him, privately behind the camera to speak with him, not making, public declarations that are ill advised, that are not suited for the spirit of the moment. I mean, women have been raped.
Okay.
People have been killed. People have been kidnapped and brutalized and beheaded and killed in the most brutal manner, oftentimes after ransoms have been taken.
Children has been killed. Yes.
So what are we talking about here? I mean, Sunday Igboho is not the enemy. He's not the one that is raping women. He's not the one that is kidnapping for ransom. He's not the one that is murdering people after ransom have been taken.
Have been paid, yeah. Are you on Heritage Multimedia platform by any chance, sir?
So these leaders, they need to get the right perspective and focus their mind. Sorry.
Prof, are you on Heritage Multimedia platform by any chance? Okay, you're not there, so I'm gonna add you to that platform today. It's our WhatsApp group information platform, yeah. So I'm gonna add you to that group.
Right.
It's very busy there. We don't take good morning, happy Sunday, happy Monday, happy birthday. We don't take all those things there. We don't bring anything religions, only political discussion.
Good.
You understand?
Good.
So even during Christmas, I said nobody should send Merry Christmas and Happy New Year in advance or whatever, right?
Brilliant.
Yeah. So I will add you to that platform. And maybe on Wednesday, when we will be opportune to have someone from the governor's office, maybe I will have you as one of the panel on that day as well,
Great. Yeah. Yeah, that's fine.
so that we can talk together.
That's fine. Yeah, absolutely.
You understand?
That's fine.
That's nice of you. Thank you very much, Prof. I really appreciate your.
That's fine. But well done for the great work you're doing.
We're doing it together, sir.
Thank you.
If we are not doing it as well, you won't be watching it. You say, ah, I will not buy.
Yeah. No, it's very important. It's very important.
Yeah.
In fact, people should be awake.
Yeah.
Ojú lalákàn fi ń ṣọ́rí. We cannot just sit still and watch the whole land being destroyed by criminal terrorists.
Okay. Okay. Fantastic. Yeah.
Well done.
Thank you very much, sir. I really appreciate you, sir.
Okay, thank you. Thank you.
Thank you for your contribution, sir.
Thank you. Thank you.
Thank you.
Thank you.
Thank you.
Bye.
Professor Seun Kolade, I like the man because he speaks the truth always. So what we're going to do is that when we have somebody from the governor's office, sometimes we will be happy if you can have the governor, but you never can tell. So whatever we get, we will do with it. So sometimes this week we will be having somebody from the governor's office that will be speaking to us on this subject. I want to assure you that we will get to the bottom of this, and then we can continue from there. Thank you very much, Prof. I really appreciate your call. The line is now open. If you want to contribute, please. Okay, there's a news coming up on the wire. Soldiers escort herdsmen to Ogun village. Flog resident for rejecting herders. K2 speaking village of Yewa North local government area of Ogun State were brutalized by soldiers who escorted herdsmen to graze in the community. Okay, what we're going to do, we're going to try and get somebody from the Yewa community tomorrow, and then we can speak to them. Tomorrow, we will bring somebody from the Yewa community, and we might want to speak to one of the king as well in Yewa area. It might not be a video. It might not be a video thing. It might be phone thing because of the kind of reception that is in that area. So let's go that way. I hope this uncle is watching the program. No, he's not watching it. Let me send it to him. Okay, so the line is open now. If you want to call in, let's have this discussion, because when we discuss things like this, it goes a long way. They give me a very long name. Oh. They've given me Igboho, they've given me Oluomo, they've given me Ogbontarigi, they've given me Ọkùnrin Takuntakun as well. Where did he get? You know that Yoruba is very difficult to read. You're supposed to put all the army on top of it. Then we will enjoy it better. Yeah. Igboho doesn't move over any boundary. He did the right things like awareness to elite people. Yes, I believe you. I believe you. And Sunday is doing a fantastic job. So that's the number to call if you want to contribute, if you want to get involved. I will keep you talking so that we can get to the bottom of the... Sheyi is working for the Fulani because of the second time the Fulani will vote for him.
He has lost it from Yoruba. No, please. That is not true, sir. That is not true. There won't be any second term for any politicians in Yoruba land. No, there won't be any second term. There's no election in 2023. And a lot of people realize that. They're getting to realize that now. So I don't think he will be fighting for that. And if he's ever fighting for that, then he must be very stupid, because there won't be election. Okay, I'm sorry, guys. My phone has been rejecting calls. I'm so sorry. Because when it's 1 o'clock, the phone automatically start rejecting calls. So I'm just going to turn that one off now. So I won't call you back. If you want to talk, you call back yourself, sirs and mas. So I think that would be the best thing to do. Okay, I've just opened it and then the call start flying. I'm so sorry. Have you called before as well?
Hello?
Hello, sir. Have you called before as well?
No. This is my first time of calling.
Okay, you are just lucky, sir. How are you, sir? Good morning.
Good, and you?
Or should I say good evening?
Good morning, sir.
It's evening in your hand, isn't it?
Good evening. Yeah, I'm calling from US.
Okay, great. What's your name, sir? Your contribution, sir?
Yeah, my name is Gregory.
Okay.
Can I speak in Yoruba?
Please do. This is our language.
Yeah.
Very soon we will throw all this English away.
Ọlọ́run akẹ́. Ojú òní tì yín, ẹ kú iṣẹ́ takuntakun.
Ami Ashed Mari.
Lágbára Ọlọ́run, lágbára àwọn aláṣẹ tó láyé tó lọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kí Yorùbá ká lè lálàáfíà yìí, àwọn ọmọ yá lálàáfíà, àwọn ẹbí yá lálàáfíà.
Ami?
Ṣé rí àwa Yorùbá, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ sí abẹ́ awọ́ sọ fúnra wa.
Ben. Ben, sir.
Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀ tí àwọn kan dẹ̀ ń ṣe yọnu nílùú tó gbé ti ń pààyàn? Èèyàn kan gbé fún ẹ̀sà, mo fojú ara mi ní kí wọ́n sọ fún mi. Haúsá Fúlàní with AK-47 láàrin ìlú, kì í ṣe pé wọ́n sọ fún èmi, mo fojú ara mi rí ni. Tí èèyàn kò dẹ̀ lè mú àdá dání láàrin ìlú tó máa dẹ̀ gbé. Ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fáwọn lọ́ba lọ́ba wa. Ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fáwọn òṣèlú wa. Kéèyàn lọ, kéèyàn travel lọ sí lóyìnbó, kó dẹ̀ kàwé, kó dẹ̀ gboyè, kó dẹ̀ padà lọ lẹ́kọ̀ọ́ fẹ́ lọ tún lu bàbá òun ṣe, káwọn kó dẹ̀ so mọ́gì kó dẹ̀ pa. Ẹ wo èmi tí mo sọ̀rọ̀ fún yìí, torí ọ̀rọ̀ Fúlàní, ilẹ̀ tí mo ti kọ́lé sí, mo láti lọ ṣe fence sí ni, òun náà ni mo sọ gbangba yìí. Torí ọ̀rọ̀ Fúlàní, pàtí wàhálà bẹ́ẹ̀ sí ní pọ̀, táwọn tó wà lè sọ pé ẹgbẹ́ tó bá ṣe wàhálà ojoojúmọ́ náà kó màálù lọ́bẹ̀ o. Ah, in 21st century, kọ́ máa da màálù láàrin ìlú. Ṣé báwọn olóṣèlú wa ń travel, wọ́n lọ Germany, wọ́n lọ London? Ẹja sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣèyí Mákindé ṣe bó ń travel, ṣe gbajúmọ̀ ló pẹ̀rẹ̀ another governor from the south. Enough is enough. Let's face reality. Ẹ má jà fi ẹ kò sí ìlú tí freedom ti wà easy láti gbà. Àbátọ̀rọ̀ pé kò ní sí wàhálà yẹn, àǹtọ̀rọ̀ wa jẹ ni. Freedom is not easy to come back anywhere in the world. Ó tẹ̀ tí US táwa yìí sìn, ẹ̀ ń kó tó ṣẹlẹ̀ about 2 weeks ago. Ṣèbí ọ̀rọ̀ freedom náà ni. Tó ẹjọ́ tó rọ lọ́wọ́, ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa. Ẹ jẹ́ kó tó gbogbo tó ti.
Then, I think I lost him. Okay, it's back.
Ẹrú ọmọ báyọ̀ nílùú bàbá yàn. Ẹ ṣe gan, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ lálẹ́ yìí o.
Ẹ ṣé brother mi, mo really appreciate you, sir.
Bí ìrọ̀lẹ́ àárọ̀ yìí jẹ́ ní London.
Ben, sir.
Yá ojú òní tìyìn, ẹ̀kú sẹ́rọ̀ kò dẹ̀ ní sú yín. Ẹ bá bá olóṣèlú wa sọ̀rọ̀.
Ẹ ṣé gan, sir.
Yá ó dà o.
Ẹ ṣé, sir. Thank you very much, sir. If you have called before, you are free to call back again because my phone was on silence. Normally, when it's 1 o'clock in the UK, the phone will go to silence by itself so that I can have a little bit of rest. There's so many opinions on this issue, but I don't want to follow opinion. I want to follow facts. Facts. If I have not seen it, I won't say it. Anything that can come back and haunt this mammoth job project we have at hand. Heritage is not a one camera thing, or we have good facilities. We have a lot of, we spend a lot of money to build Heritage to where it is, and it's a project we're working on for the last 4 years. So we're not going to use ASA to spoil it within a short time, Because by the grace of God, it will develop to things like CNN and BBC and Sky News and all the other ones. But we have to build a good foundation for it. And a good foundation means people have to know that we have to speak the truth. Even when it's difficult to speak the truth. The other day I came out and faced Alaafin of Oyo. I've never criticized any king before because I know what they were doing in the background. But this, when Daddy overstepped his boundary, I make noise about him. And thank God he sees that. And he mobilized some redress quickly. And he did carry out the redress, and everything tends to be going in the right direction. Because he comes out with an open letter to the president, Muhammadu Buhari. And in the letter, if you have a chance to lay your hand on the letter, you will see exactly what he wrote there, that this man has completely had a U-turn from what he was saying before. Yeah, they are definitely repentant Boko Haram. Okay, when after all this thing has gone, I'm going to write a book to explain everything that goes on in the background of this all, so that we can get to understand later on how things happens. Okay, I will send it to you now. I'll send the letter to you now. You need to be, for you to be looking for the letter now, you need to be on that Heritage Multimedia platform. Because if you're not there, you're missing out so much vital information. If you're not there, you're missing out on so many vital information. Did I send that? Wow. So if you're not on that platform, you're missing out on so many vital information. So let me try and grab the letter. It's a very long letter. When I mean long letter, it's so long that you won't believe how long it is. It's a letter that will take about 2 days or 3 days to read. Right. If some people want to think, they will say, oh, you must have gone to speak to Ààrẹ Ọ̀nà Kakanfò. Yes, I spoke to Ààrẹ Ọ̀nà Kakanfò in his dream. My dream as well. No. Yeah. I have to use the Yoruba native power to speak to him. Okay, if you want the letter, send hi to me and I'll send you the letter now. If you want the letter, okay, I've sent you the letter now. I've actually sent you the letter already before you send me hi. So anybody that wants the letter as well, send hi to me on WhatsApp, on WhatsApp, on WhatsApp, not on the chat, on WhatsApp. No, not here. Guys, come on, on WhatsApp. So I've sent the letter to some few. I've sent hi. Don't send hi on the chat. The WhatsApp group is by invitation. It's the same number. So that's the WhatsApp number.
The rules on that platform is so much because you cannot say good morning, you cannot send church things, you cannot send Jesus things or religious things there. There's so much things you cannot do on that platform. You cannot say Merry Christmas or Happy New Year, Happy New Month. You don't do all those things there.
Hello, olóòtú.
Hello, sir. Hello, sir. Baba mi. Ẹ káalẹ́, sir.
Ẹ kúṣẹ́ o, kò ní ẹ̀kálẹ́, kò ní rẹ̀ yín o.
Yes, sir. Yes, sir. Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe, ẹ kú àfọmọ ènìyàn ṣe o.
Yes, sir.
Ẹ ní fọmọ ṣe, ẹ ní fàyà ṣe o.
Àmín, àmín, àmín àṣẹ Èdùmàrè.
Ilẹ̀ Oòduà ṣojú gbogbo wa o. A dúpẹ́ fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ẹ ṣe, kò ní rẹ̀ yín láṣẹ Elédùà.
Yeah.
Àdẹ̀kóríire o náà. Ẹ lórí ẹnjìníà Ṣèyí Mákindé.
Yeah.
Ṣe mọ̀ pé ó bọ́ sí ọ̀dọ̀ wa. Ẹ kò ń ṣọ̀dọ̀ àwọn ará ibi. Òun náà máa fọgbọ́n ṣe. Kò lè bọ́ síta kó kọ̀ sọ pé òun fẹ́ tẹ̀lé wa lọ sójú ogun, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó lóun máa arrest ẹ̀, kò arrest ẹ̀. Ṣé mọ̀ pé wọ́n ti ṣe lálàkọ́kọ́, sójà náà kó wa.
Òun kọ́ gan ló lò máa arrest ẹ̀, sir.
Ṣé kò yé?
Àwọn èèyàn wa ló sọ pé ó máa arrest ẹ̀.
Irọ́ ẹ wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ ṣe mọ̀ pé wọ́n ní wọ́n ló òun kọ́. Ó lè sọ láàrin ara wọn kan wá sọ síta.
No, wọ́n sọ bẹ́ẹ̀, sir.
Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ rí?
Wọ́n sọ kò rí bẹ́ẹ̀.
Ok, ṣé mọ̀ pé tẹ́lẹ̀ rí sà?
Bẹ́ẹ̀ ni, sir.
Ìjọ October 1st la fẹ́ jáde.
Yes.
Wọ́n kó sójà wa, àrí yẹn, bọ̀bọ́ yẹn jáde, ọmọ Akínní. Àwọn ọlọ́pàá tó ń kó síbẹ̀ yẹn gan, wọn ò lè fẹ̀mí ara wọn wéwu. Àwọn gan ò tí ì gba salary. Àwọn bọ̀bọ̀ tó jáde yìí òun ṣe EndSARS. Ṣe ẹ get point mi sà? Wọn ò ṣe EndSARS. Wọn ò ṣe pé wọ́n mú flag Nàìjíríà mọ́ ní tí wọn ò respect. Àwọn eruku ló jáde. Irú àwọn tá à ń bá yín sọ̀rọ̀ gan àti pé wọ́n ká má ti yọjú ni. Bí nǹkan ṣe ń lọ lé ò dáa.
Bẹ́ẹ̀ ni, sir.
Kò dáa. Àwọn ọmọ gan fẹ́ lọlé, àlè kó wọn lọlé. Ṣé kò yé yín? Kò sí respect mọ́. Tẹ́lẹ̀ ní a máa sọ pé ẹ̀ẹ́dẹ̀ pa ọmọ British, ẹ̀ẹ́dẹ̀ pa ọmọ Amẹ́ríkà.
Ó yé mi, sir.
Kò lọ Nàìjíríà ni o, wọ́n máa pa ni o, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Yes, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Tó ìlọ́tọ̀ fún wa táwa àmì bá fẹ́ lọlé. Ṣé kò yé yín? Èrò kú ò bá rú àwa yìí o. Tógun yẹn bá bẹ̀lẹ̀ lé ni mo ṣe ń bá yín sọ̀rọ̀ àwọlé, kò sí nǹkan kan. Ẹ wo EndSARS tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, àwọn ọmọ yẹn ò gbébọn náà.
True.
Ìlú dorí kodò náà. Àwọn náà mọ̀ pé wọn ò lè ṣe gbogbo kinní yẹn, ìlú máa lánà. Bọ̀bọ́ yẹn ò lè jáde kó sọ pé òun fẹ́ block bọ̀bọ́ yẹn. Kò lè jáde kó sọ pé bọ̀bọ́ yẹn nǹkan tó ń ṣe dáa.
True.
Ọmọ ọ̀dọ́ máa fọgbọ́n ṣe ni. Ṣé kò yé yín?
True. True.
Ó ti rí àwọn náà, kò ń ṣe pé bọ̀bọ́ yẹn náà ò mọ̀ pé wọ́n pa wọ́n bẹ̀ yẹn náà. Ṣé bá rí Benue tán pa àwọn èèyàn, truck náà fi gbókùn yẹn náà. Ìgbà tí president governor yẹn sunkún lọ bá bọ̀bọ́ yẹn lásòrò, ó ní kó lọ make friend pẹ̀lú àwọn family ẹ̀. Tàdé rókun yẹn. Tẹ́ bá lọ bọ̀ nílé ní ìbáyìí, gbogbo local government tó wà ń bẹ, almost 20 local government, Boko Haram ló control àtàwọn herdsmen. Tẹ́ bá sanwó èlé lọ́sọ̀kọ, wọ́n dẹ̀ ń wá sí ìgboro, wọ́n dẹ̀ ń gbé bọ̀ àwọn ni àwọn ló control rẹ̀.
True.
So now tí Fúlàní herdsmen àti Boko Haram tó ń control àti bandit tó ń control a whole local government in Borno, 20 àbí 24. So allocation tí federal government ń sọ fún state yẹn, so Boko Haram ń gba tiẹ̀ níbẹ̀ nìyẹn. Torí tí Boko Haram ò bá ti gba allocation tiẹ̀, torí òun ló ń control almost 20 something state. Ó máa lọ kidnap governor, ó máa kidnap family, ó máa pààyàn, governor adẹ lọ fún ní tiẹ̀. Tàbí kí ló máa fi tọ́jú àwọn state tó control yẹn? So if the government ò bá mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, why tó ń fún wọn allocation ní state yẹn?
Àbí?
So ẹ máa fún governor yẹn ní allocation complete state, Boko Haram then control more than 80% of the state. So ṣé yẹn la máa dúró sí lọ́dọ̀ wa tó máa máa ṣẹlẹ̀? Kò tí ń ṣẹlẹ̀ náà. Ẹ wo gbogbo aláwa ń lo ìwé ìtàrí bó ṣe tó ṣe rí òró ń pààyàn lílù náà. Bọ̀bọ́ yẹn káàrí, ó ṣiṣẹ́, ó tówó jọ, ló dáko sílé, ó employ àwọn yẹn. Kí láti fẹ́ jẹ́ kó ṣe? Wọ́n dẹ̀ pa ní fọnàfọṣù. Wọ́n tún pa, wọ́n tún gba 2 million láti gbókú ẹ̀. Wọ́n ti tẹ́ ọwọ́ bọ̀ wá lójú.
Lọ́wọ́ Sunday Igboho, akọni ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ OPC, a dúpẹ́ lọ́wọ́ Gani Adams, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn àtàwọn ọba náà. Ṣé kò yé yín báyìí? A dúpẹ́ lọ́wọ́ wọn. A mọ̀ pé wọ́n ti sún ọkàn gírí ni, àmọ́ iná náà dẹ̀ rán sí náà. Ṣé kò yé yín báyìí?
Bẹ́ẹ̀ni sir.
Lẹ́yìn ilé ìyàfẹ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, àwọn náà ò dẹ̀ tó bẹ̀ láti ránṣọ bẹ̀ sọ̀rọ̀. So Ṣèyí Mákindé sọ pé òun máa wá gbé Ngozi máa wá yẹn, bàbá ẹgbàgbé ẹ̀, ọ̀rẹ́ ẹnu ni. Wọn ò tó bẹ́ẹ̀ bàbá, wọn ò tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Àfẹn tó bá fẹ́ kú nù wọn ni, wọn ò tó bẹ́ẹ̀. Àwọn kò lè ṣe é bọ̀, wọ́n gbọ́dọ̀ máa sọ báyẹn kó dàbí pé wọ́n ń ṣiṣẹ́. Mi ò lè blame wọn, gbogbo wọn ti bọ́ wá.
Wọ́n ti bọ́ à.
Tó bá sọ fún yín wípé wọ́n ti bọ́ wá, bàbá, ṣẹ́ẹ́rì tí wọ́n bá sọ fún yín pé this is what happened ní Iraq àti Afghanistan, tó bá ti send àwọn guys lọ, ẹ máa pa àwọn permanent people yẹn, àwọn èèyàn pàtàkì pàtàkì lẹ́kọ̀ọ́kọ́ máa pa. So tẹ́ bá ti pa àwọn èèyàn pàtàkì pàtàkì yẹn, àwọn tó kù yẹn tó ń believe ní àwọn pàtàkì yẹn, wọ́n máa dẹrú ni. So tó bá sọ fún yín pé Nàìjíríà wà ní number 3 ní terrorist list, wọ́n ò sọ fún yín pé nígbà pé wọ́n ti ń ju bọ́ǹbù 24 hours. Wọ́n sọ fún yín pé resources yín, 80% was controlled by the terrorists. Military yín, 80% yín, 80% kìíní, àwọn Fúlàní, àwọn terrorists ló wà ń bẹ̀.
Yes.
Nǹkan tó ń sọ fún yín yẹn. So nígbà táwọn náà dẹ̀ ti gbọ́ nǹkan tó ń sọ yẹn, ṣé a máa wá dúró de pé kòmí wá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Tó bá dẹ̀ ti wọ forest yẹn, torí pé Nàìjíríà ò ní enough army, so àwọn boys yẹn náà ń lò. Tó bá ti invade the forest tán, ọjọ́ tó gun bá máa dé, a máa sá wọ forest, wọ́n á dẹ̀ padà sí forest yẹn because àwọn ló ní forest. So I need láti chase them out.
Bẹ́ẹ̀ni sir.
So ìdán yẹn ò lè work, sir. So ẹ ṣe gan, kò ní rẹ̀ yín o.
Ẹ ṣé bàbá mi, mo really appreciate yín sir.
Àdúpẹ́ lọ́wọ́ yín gan. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóòtú tẹ̀ ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Iṣẹ́ náà ṣe torí ìlú ìbá wà ní táyì tẹ́ fi jókòó mẹ́ẹ̀, owó ló ń sọ̀rọ̀ nílùú yìí.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Àdúpẹ́ gan, ẹni fọmọṣẹ́, ẹni fàyàṣẹ́ o. Ire o, àdúpẹ́ lọ́wọ́ yín o.
Àdúpẹ́ sir. Ẹ ṣé sir. Bye bye.
Ẹ ṣé gan.
Yes, sir. Thank you very much for all your contribution. I've sent the letter to the people that needs it. The WhatsApp platform, Heritage Multimedia Information Platform, I have to make preference because it's getting full quickly, and we don't want it to get full and start splitting out. Hello, sir. Your name and where you're calling from and your contribution, sir.
My name is Farid Rufai. I'm calling from the United States of America.
What's your name again, sir?
Farid Rufai. I'm calling from United States of America.
Thank you very much for calling, sir. Your contribution, sir.
Okay. I must say thank you for what you have been doing. And it will be surprising that I'm not even from Nigeria. I'm from Benin Republic.
Oh, fantastic, yeah.
So, yeah, but you know what? I've been following Nigeria for so long because I'm a Barrister fan. Again, so Yoruba. Èmi gan lè sọ Yorùbá ni.
Yeah, I'm going, sir. Sorry, Yorùbá, sir.
Ṣé ohun tí olóyè Sunday Igboho ṣe, ó yẹ kó jẹ́ ìwúrí fún gbogbo ẹni tó bá pèrè ẹ̀ ní ọmọ Yorùbá.
Yeah. Bẹ́ẹ̀ni, sir.
Amẹ́ríkà làwa wà lọ́wọ́lọ́wọ́ la fẹ́ sọ pé a wà.
Yeah.
But the thing is by ìlú tó lófin la wà. Ẹ mà, ìgbà táwọn olórí ò bá ṣe ohun tó yẹ kán ṣe lókè, àwọn tó wà lábẹ́lẹ̀ ó ṣe ohun tó yẹ kán ṣe náà.
Definitely, sir.
Tẹ́nìkan bá ní láti sọ kankan lónìí, ó yẹ kójú ti àwọn gọ́vnà wa, àwọn ẹni tá a gbé síwájú tá à ń pè lórí. Ìgbà tí Sunday Igboho fẹ́ sọ̀rọ̀, olóyè Sunday Igboho fẹ́ sọ̀rọ̀, ó sọ wọ́n ń pa àwọn ènìyàn. Àbẹ́ wọ́n ní wọ́n ń pa àwọn ènìyàn, wọ́n ń kidnap àwọn bàbá wa, àwọn ìyá wa.
Bẹ́ẹ̀ni, sir.
Àwa wà l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ lónìí nísìnyí. Ẹ bá ṣàdúrà fún wa, wọ́n sọ fún wa pé kí Ọlọ́run jẹ́ mórè oko délé. So kí ni èrè oko ta fẹ́ mú lọlé tí a bá ṣiṣẹ́, a bá fẹ́ bọ̀ wá tó ṣe ká ní pé ànígbàgbọ́ pé ta bá délé àní ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀.
Yeah.
Ẹ gbádùn ọ̀rọ̀ mi.
Ó yé mi, sir.
So ilé tó já àbọ̀sími oko yẹn, ilé yẹn ni ò ṣe gbé fún wa. Kí làǹfààní ẹ̀? So ìgbà tẹ́nìkan bá ṣiṣẹ́, tẹ́yìn wá jókòó sílùú bàbá tó kó wọlé, tó wá dá kan lẹ̀ síbẹ̀, ṣiṣẹ́ ṣiṣẹ́ nílùú òyìnbó ni. Nínú òru lóyìnbó ìṣòro náà.
Yes.
Atẹ́gùn lóyìnbó ìṣàtẹ́gùn náà.
Yes.
N tójú wa ń fèsì nílùú yìí kò í ṣe ohun tá a lè fara gbà.
Wọ́n bá sọ pé atẹ́gùn mú lóyìnbó, kì í ṣe wọn tán fi Nàìjíríà náà ń pe atẹ́gùn Nàìjíríà ni. Kàbó ohun lóyìnbó ṣe wo ó ṣe gíní ni èyí bò ní fún ọ ní $1 tí ò bá ní lu ayé ẹ̀ fẹ́, kò bá fẹ́ ba ayé ẹ̀ jẹ́, wọn fún ọ lọ́fẹ̀ẹ́ náà. So basically, kí ẹ̀ ṣiṣẹ́, kí ẹ̀ kó lọlé, kó wá náà ń wá dákankalẹ̀, kó ń tọ̀ ń wá ẹ má lè jẹ́ kó lè fi ọkàn balẹ̀ láti lè fi ṣayé ẹ̀ kó dáná.
That's true.
So èyí tí mo tẹ̀ wá tí Governor Ṣèyí Mákindé sọ, olórí olórí jẹ́ fún lórí tó bá mọ ìyá rẹ̀ tó bá gbére sípò olórí ni. Ìgbà míì máa wà tó bá mọ̀ pé òun lọ́rọ̀ gidi láti sọ, ó better kó dákẹ́. Bàbá ìgbádùn mi, tí ò bá lọ́rọ̀ gidi láti sọ, ó better kó dákẹ́.
Mo gbádùn sir.
Ohun tí Governor Ṣèyí Mákindé sọ, ó kọjá yìí ẹ̀. Èyí sọ pé àgbàlagbà kọjá yìí, àmọ́ kọjá yìí ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ayé òyìn gbé bẹ́ẹ̀ náà. Ṣé báwọn nìkan ló gbé síbẹ̀? Ṣé báwọn nìkan ló jọba lé lérí? Ṣé báwọn nìkan ló ń jọ̀gá fún?
Bẹ́ẹ̀ni sir.
Ṣé tí gbogbo wọn bá kú, ta ló fẹ́ govern? Ta ló fẹ́ ṣe olórí fún tá bá kú tán?
True talk.
Gbàtà wọn sọ̀rọ̀ fún ẹ, tọ́rọ̀ bá tẹ̀ wá ń bẹ̀ yẹn, tọ́rọ̀ bá tẹ̀ wá, tó bá tún ní ọ̀rọ̀ tó fẹ́ sọ lóòótọ́, violence is not a solution. Ẹ mà lóòótọ́, gbogbo kan kọ́ láriwo máa tún, láriwo ní sùúrù máa tún ṣe. Gbogbo kan kọ́ sì ní ariwo máa bàjẹ́.
Hey, hold on one second, sir. Hey, hold on one second. Citizen AY, I really want to appreciate you, sir, for joining this platform. Thank you very much, sir. That's my boss. I continue, sir.
Ok, so ohun tí mo sọ bẹ́ẹ̀ ni pé gbogbo kan kọ́ ni sùúrù máa tún ṣe. Bákan náà, gbogbo kankan ni ariwo máa bàjẹ́.
True.
Ìgbà míì máa wà tó ṣe ká ní wípé tí kan bá ń lọ bákan bákan, ó yẹ ká fagídí bàjẹ́. Ṣẹ́rí Governor Ṣèyí Mákindé, ó yẹ kó ṣe bí àwọn governor tó kù tí kò bá máa ọba máa ń kó tọrọ bá tẹ̀ wà tó bá fẹ́ sọ sẹ́, ó pe Sunday Igboho, kó pe off camera: "Àbúrò wà n tó ń sọ, ó bọ́ sí i, àmọ́ màmí lè má gbé yín síbẹ̀ ni, àmọ́ ẹja fi sùúrù ṣe lówó lè má chọ́ọ̀tì wọn lè kí àwọn níbi tí Sunday Igboho wà ní sọ ohun tọrọ ẹ gbà. Ẹ mọ̀ kọ́ lọ́n ṣàforíjì fún yàn ni o. Ó kẹ́kọ̀ọ́ ikú yẹn o. Ṣe mọ ibi tó wà ń bẹ̀ yẹn? Lóòótọ́, Ọlọ́run ló ní ẹ̀mí gbogbo wa lọ́dọ̀ o, àmọ́ Ọlọ́run gbáyé fáwọn ẹnìkan.
Yes.
Bọ̀bọ́ yẹn ní agbára lọ́wọ́ ń bẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ níbi tó wà báyìí, ipò agbára ló wà. Ó yẹ kí yẹn bá sọ̀wọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀ ní ẹ, nítorí bákan náà pé kí ni ẹ̀ tá ń pè kí ni ẹ̀ handicap, ó lè mọ́lẹ̀ fún wàrà o, àmọ́ lè dánú o.
Yeah. Yes.
Ó lè mọ́lẹ̀ tó gbogbo ẹ̀ ṣe o, àmọ́ ohun tó má bàjẹ́ lónìí ní tòṣe o.
Òótọ́ ọ̀rọ̀.
Gbogbo sọ fún mi láta mi pé ẹ lè pa mí, mi ò kọ́ pẹ̀ ní mi ò ẹ̀mí mi ò ní lọ, àmọ́ ẹni tí ò bá mi lọ ló pọ̀. Ṣé o kí ẹni problem tẹ fẹ́ fà sílẹ̀ lọ́wọ́lọ́ nísìnyí? Tẹ bá fẹ́ lọ mú Sunday nísìnyí, ẹ máa mú lù lẹ́wọ̀ ẹ̀yin náà wọ́n tó tẹ̀lé lẹ́yìn. Politician wo ló lè jáde ní Nàìjíríà? Nàìjíríà nìkan tẹ kọ́ ní ẹ sọ fún mi lágbàáyé kan lára tí gbogbo ẹni tó tẹ̀lé bọ̀bọ̀ yẹn lẹ́yìn lè tẹ̀lé wọn lẹ́yìn, tó o bá ní fún wọn lówó, tó o bá ní fún wọn lówó. Ẹ jẹ́ ká fi lákàyè sọ náà. Ibi tó yẹ ká ti torí ibẹ̀ yẹn, ká ti bí igi ìṣáná, ká kíyèsí oògùn nìyẹn. Politician ló lè jáde ní Nàìjíríà ibi tó wà ń bẹ̀ yẹn lónìí kan sọ fún mi tó ṣe ó ti president bá jáde ló lè jáde tẹ̀lé lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Bí o bá fún wọn lówó, wọn lè jáde tẹ̀lé lẹ́yìn. Bọ̀bọ̀ yẹn fún ọ lówó náà, kò fún ọ lówó tó fi tẹ̀lé.
Òótọ́ ọ̀rọ̀, sir. Òótọ́ ọ̀rọ̀.
Èyí ni mí ni pé kó tẹ bá fẹ́ fọ́ kan bọ̀bọ̀ yẹn, tẹ bá tẹ̀ gbé lóru, ìjọ kejì máa dáná sun Nàìjíríà ni. Ẹlòmíì lè yẹn mẹ́wàá bá ti kú, one death is too many already. So ohun tí wọn bá sì fẹ́ kó bàjẹ́ yẹn mọ́ tún ṣe ni. Mi fẹ́ fàsìkò yìí kọ àwọn olórí Nàìjíríà, olórí ìlú, so olórí Nàìjíríà, olórí àwọn Yorùbá kan fi sùúrù sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni o.
Lọ́rọ̀ bá wà kan sọ, kan kì í sọ̀rọ̀ social media rárá àtọ́ níbi táwa báyìí. Kán lọ farabalẹ̀, kán lọ ṣe kíni, kán gbé omi sùúrù mú lórí tó pọ̀ jù, kán padà, kán pé àrònú àtọ̀dọ̀fin wọn, kán bá ọmọ wọn sọ̀rọ̀, kán bá Sunday Igboho sọ̀rọ̀, kán pè, kán bá sọ̀rọ̀ níbi tó wà ń bẹ. Agbára ń bẹ lọ́wọ́ ẹ̀. Kì í ṣe pé mo mọ̀ mi mọ bọ̀bọ̀ yẹn rí nìkan, àmọ́ o bá rí tó dágbára, ó dà mọ́. Bí o bá tẹ̀ ní agbára kan lọ́wọ́, èrò tó wà lẹ́yìn ti ju agbára lọ. What do we call power?
Òótọ́ ọ̀rọ̀.
That's the people. Kí ló ń pè power lónìí? That's the people. Tó bá ní kankan, tó bá níyàn lẹ́yìn, ò ní kankan lọ́wọ́. Ìyẹn láṣọ búra èèyàn. Bọ̀bọ̀ yẹn bí tó sì wà ń bẹ, aṣọ búra ń bẹ fún gidi, aṣọ búra ń bẹ fún gidi. You know the same way tó wà ń bẹ yẹn, tó fẹ́ ṣe ohun tó fẹ́ ṣe yẹn, ó lè ní intention tó fẹ́ fi ṣe kan dáadáa. Àmọ́ ṣe mọ̀ nǹkan ní pé àwọn èèyàn burúkú tí ó torí ti ohun tó dáadáa tó fẹ́ ṣe, ká fi á wọnú ẹ̀ pẹ̀lú wọn pọ̀ mbẹ̀. So the thing is like, tẹ́ bá náà fẹ́ ṣe kan pẹ̀lú Sunday Igboho mẹ́, àwọn tó fẹ́ bá kẹ́kẹ́ ti pọ̀ jù mẹ́, olè wà ń bẹ̀, gbogbo wà ń bẹ̀, wọ́n wọnú á take opportunity yẹn, wọ́n fi dá gbogbo wàhálà sílẹ̀ sí àwọn lọ́hùn ni. Ẹ sì lè sọ̀kan fún Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni sir.
So ohun tí wọ́n bá sì fẹ́ kó bàjẹ́ yẹn, wọ́n fi sùúrù ṣe ni. Èmi sọ fún Governor Ṣèyí àìbá kan náà gbẹrẹ kó lọ fara balẹ̀. And then from what I heard, we heard from Sunday Igboho, ó ń sọ last time pé ó sọ níbi kan, ó sọ pé ṣé ìgbà tó fẹ́ lọ sí gbogbo campaign yẹn ṣá máa gbé mi. That means at some point in your life, this man contribute to your success. So nígbà kan nílé ayé ẹ, onídìí bọ̀bọ̀ yóò bọ́ síbẹ̀ fún ẹ.
Yes.
Ó sì sọ̀rọ̀ síbẹ̀, kódà ó sì sọ̀rọ̀ governor bàbá pé Adélọjà bàbá báwo lọ láìpẹ́ pé ó sọ gbogbo tó ṣe fóun náà last time now. So nígbà tẹ́lẹ̀ fi bá ọ̀bọ yìí sọ̀rọ̀, àwọn ọba ládéjádé bẹ́ẹ̀ náà, bàbá yìí máa kì í ṣe ní tí ò yí bọ̀rọ̀ fún yàn. Ó dẹ́ni tó lè ó dẹ́wọ̀n yẹn tí ń sọ̀rọ̀ fún táwọn tí máa ń gbọ́rọ̀ wọn. Ẹni tó bọ̀wọ̀ àgbàlagbà ni, kò ṣe kankan láì má gbọ́ àṣẹ lọ́dọ̀ wọn àwọn ọba aládé. Ibi tó wọn náà sì gbẹ́rẹ́ tó bá pè lágbára sẹ́, àwọn nìkan ló fún, àwọn nìkan ló sì ní ayé náà káwọn náà tó débẹ̀, ó sì dá àmọ́ bẹ́ẹ̀. So you have to go off of the social media. Kò ní ẹnìkan ní láti prove anything nísìnyí. Sunday ti prove ara ẹ̀ o. Gbogbo Fúlàní ti máa ń gbé ibi tó wà yìí báyìí, irin méjì bá kọlu àwọn ni ọ̀kan tẹ̀ fúnra wọn ni. Ó sì ń gbé kó òun lè gbé, òun ti sákùn bẹ́ẹ̀. So this is the solution right now is not to prove yourself like, no, I can talk or I cannot talk. Just like, no, what, swallow your pride, your pride, whatever you call it, and then go back home. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, aṣọ tó bá dọ̀tí, inú yẹ̀wù láti fọ̀. So ohun tèmi ó sọ ní jù bẹ́ẹ̀ lọ. I would love to join your platform seriously if this one can be an opportunity.
Okay.
Because I think it's something
I'm going to add you now. Send me I on
On my WhatsApp.
my WhatsApp.
For my WhatsApp?
No, send me your name on the WhatsApp. Your name on the WhatsApp.
Definitely. Definitely, I will do that. Thank you so much.
Thank you very much. I really appreciate it, sir.
I appreciate it.
Yeah.
Thank you.
Okay, I'm going to take this caller, but before the caller speaks, Uncle, stay there for a second, please. Sorry, my light, time out on my light is gone, so I don't know. Maybe after some time I might be able to put it on, but normally it doesn't allow me to put it on for some time. The reason being that if it doesn't go up like that, I won't go to bed. I will keep working. So it's just a way of forcing me not to keep doing what I'm supposed to do. Sergeant, I'll beat you. I tell you, you're late. You're very late. Why did it take you so long to come? Ẹwà ṣàpọ́n ló máa rà fún mi o. Àbí ẹwà àgọ́bà for coming late. Okay. Naughty uncle, you're very naughty. You're very, very naughty uncle. Okay, caller, go ahead, please. Oof, sorry, cancel that. Cancel that. Okay. Go ahead, sir. Caller, go ahead, sir. Caller, go ahead, sir.
Okay. How are you?
Fine, thank you, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Ẹ ṣé gan.
Olúwa ló ṣe, sir.
Yeah, I just want to speak about Chief Sunday Igboho.
Ben.
With his action today, as we observe it, as we've seen it, he gave us the determination and the prepared mind that yes, that we Yoruba, we are going to go. Officially, I'm from Ondo State.
Okay.
And if you hear from the news that our governor, Arakunrin Akeredolu, gave the ultimatum that the Fulani to leave the forestry, which is the reservation of Ondo State. And Igboho's action today gave that morale and the boasting for our governor.
Yeah.
Because gbogbo ọmọ Ondo State pátápátá a dúró lẹ́yìn governor wa, no matter where we are.
Fantastic.
And Igboho, as one of them, one of the leaders that we know, now said yes, it is possible that the Fulani must leave Yoruba land. In talking of Governor Seyi Makinde, ẹ má worry nípa Ṣèyí. Ọmọ wa ní Ṣèyí. The mother of Ṣèyí is from Akure, from Ondo State. And people are talking to him now.
For him to wake up. For him to wake up. So, and what he's doing right now, ẹ má bínú máa kọrin kan, what Ṣèyí is doing right now is a ó fèrè jọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ́lẹ́. A ó fèrè jọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ́lẹ́. Èèyàn tó bá mọ orin yẹn, tó bá mọ mí ní orin yẹn, pé wọ́n tẹ́ ẹní sórí kòtò tán ní pé kí erin wá jókòó lé ni. Ìkan tí Ṣèyí ń ṣe nìyẹn. A politician. Engineer or no engineer is a politician. He's just playing the game with them. He's playing the game with them. Original Yorùbá ni Ṣèyí. So kò lè jáde kó máa sọ pé ah, no, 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 no. Nǹkan tó fẹ́ tó yẹ kó ṣe ló ń ṣe. But ó ń kó wọn bọ̀ ni kó wá kó sí kòtò tó fẹ́ kó sí ni. Ó ń kó wọn bọ̀ kó wá kó sí kòtò. A ti gbẹ́ kòtò yẹn sílẹ̀. Wọ́n ti ẹni tí wà lórí kòtò. Ṣèbẹ́ ọ̀gá náà pera wọn, olórí náà pera wọn, ọba náà pera wọn, kó wá jókòó lórí kòtò yẹn, kó wá jókòó lórí àga tó wà lórí ẹni lórí kòtò.
Wow. Uncle, you're very deep.
So ìkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Akérédolú, Ṣèyí, tẹ̀wá wọ́n mọ nǹkan tó ń go on. APC ní Akérédolú, PDP ní Ṣèyí. APC sọ pé ẹ lè ṣe, PDP sọ pé ẹ má ṣe nǹkan o. APC sọ pé a máa ṣe nǹkan. Yorùbá ni wá nà ó. Ọpọlọ ni Yorùbá máa fi ń jà.
Thank you very much.
So APC ń bára jà lójú pé àwọn tó ń pariwo pé politics, politics, APC méjì kan kọlu ra wọn náà. Akérédolú pé APC ni pé no, ìkọta fẹ́ ṣe rèé. Ṣèyí PDP ni ó ní ẹ má jà ṣe bẹ́ẹ̀, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Yorùbá ti gbàjọba, Yorùbá ti dá dúró.
Ní àṣẹ.
Yorùbá ti dúró, Ìgbòho dẹ̀ ti jáde. And kí Ìgbòho tó jáde, Ìgbòho sọ̀rọ̀ kan, ó ní pé Ààrẹ Ọ̀nà Kakanfò bàbá òun ló jẹ́. Ààrẹ náà pé bàbá ló jẹ́. Ẹ jẹ́ káwọn ṣe tiwa ná.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ náà ọmọ ọ̀dọ́ wa nínà, ọmọ Ondo State nínà.
Yes.
Ìgbòho dẹ̀ sọ, ó ní pé Ọ̀yọ́ State ní tòun o, òun á dìde. Ẹ jẹ́ kó Ondo State bẹ̀rẹ̀ tiẹ̀, bóyá ààrẹ náà ní dìde. Pé wọ́n kó wọn lọ sógun State, sójà kó wọn lọ sógun State. Àwọn tó wà lógun State náà wà one by one náà ṣe máa dìde. Á mọ̀ pé Yorùbá, á mọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá.
Adùbúlẹ̀ ìjà ni.
So ọ̀rọ̀ pé bá wọ́n gbogbo èèyàn máa dìde ẹ̀kọ́ tó máa kóyàn pọ̀, irọ́ ni. Á mọ̀ pé á mọ mí ní Yorùbá.
Wow.
So orúkọ tẹ̀ ń ṣe ẹ máa ṣe lọ.
Ẹ ṣé sir, I really appreciate your contribution, sir. Thank you very much, sir.
I'm beginning with courage, and now people are seeing it, and we are ready.
Yes.
We are ready. Lọ́dọ̀ wa, ẹyin la máa fi bá wọn jà. Àwọn sójà tó gbébọn tó ṣe pé tó ń gbẹ pẹ̀lú yúnífọ̀mù wọn ní 1983 kò tí jìnnà nígbà Akin Ọmọbòròwó àti Àtàjàsí, ẹyin la fi jólé. Àwọn mobile police, àwọn sójà pé wọ́n ń gbẹ pẹ̀lú yúnífọ̀mù ń gbẹ pẹ̀lú wọn. Ẹ jẹ́ ká máa wò.
Ẹ ṣé gan ni sir, mo really appreciate calling, sir. Thank you very much, sir.
Ẹ ṣé gan sir.
Bye bye, sir.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Good night.
All right.
Hello, sir.
Hello.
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 Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ọlọ́run á gbà fún wa.
Ẹ káàárọ̀. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè, sir.
Ẹ Kọ́lá Àgbẹ̀dẹ lorúkọ mi. Mo pè láti Canada.
Ẹ ṣé sir. Contribution yín, sir.
Ẹ pẹ̀. Inú mi dùn láti eléyìí tó tiẹ̀ borí mi wújù ó ní
Òun ni ọmọ Republic of Benin tó sọ̀rọ̀ kí bàbá tó sọ̀rọ̀ gbẹ̀yìn yìí tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n òwe Yorùbá ni ọ̀rọ̀ ìbádé. Wọ́n ní afárí igún, ayẹ̀sọ́ àkàlà, ajẹ ìkànnà kan bó àti òro. Ìgbà tó dórí ẹ̀ lùlù, wọ́n ní abẹ́ ti kú. So ṣé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í pa àwọn èèyàn wa, tí àwọn gómìnà dákẹ́, tí wọn ò sọ nǹkan kan sí, tó jẹ́ pé ó dìgbà táwọn ará ìlú bá dìde, nígbà tí èèyàn lọ sódìdí ìlú òyìnbó tó lọ kàwé, tó padà wálé, tó wá tú ìlú ẹ̀ ṣe, tó jẹ́ pé ikú ni ikú ló tọ́ sí. Oríṣiríṣiríṣiríṣiríṣi ìtàn la dẹ̀ ti gbọ́ tó ti débi pé àti ẹ̀ ti wá sílé, ó jẹ́ ìbàlẹ́rù fún gbogbo wa. So èmi gbàdúrà léni pé gómìnà Ondo State, wọ́n ní gbogbo kàkàǹfò tó bá rí bí Ọlálàbí pé ẹ̀yẹ láyé wọn, á yẹ gómìnà Ondo State kalẹ̀ agbára Ọlọ́run.
Àmín.
So bó ṣe dúró, kó náà mọ̀ pé gbogbo Yorùbá wà lẹ́yìn ẹ̀. A fẹ́ jẹ́ kó mọ̀ ní tilé ní toko pé gbogbo Yorùbá wà lẹ́yìn ẹ̀. So nǹkan tí ò dẹ̀ yé wa ni pé ẹ jẹ́ kí n sọ kinní kan torí ẹni tó pè kí bàbá tó sọ̀rọ̀ yìí tó sọ̀rọ̀ gbẹ̀yìn ọmọ Republic of Benin.
Yeah.
We have I need about 60 million Yorubas in Nigeria, just to be very modest.
Yes, sir.
And there are about 70 to 100 million of us ní Brazil. So a kì í ṣe ìran tí èèyàn lè fọwọ́ tì sẹ́yìn. Ó dẹ̀ yà mí lẹ́nu pé gbogbo àwọn olórí wa, gbogbo wa dẹ̀ sùn akọrí síbì kan náà. Gbogbo wa sùn akọrí síbì kan náà. Ṣùgbọ́n ìdí pàtàkì tí mo fi pè ní pé Sunday Igboho ayé kalẹ̀ lágbára Ọlọ́run, ayé kalẹ̀.
Àmín. Àmín.
Gbogbo Yorùbá, igba ẹgbẹ́ tó fi ń tilé ni gbogbo Yorùbá máa fi tì lẹ́yìn. Apá ayé òdẹ̀ ní ká torí apá ọmọdé ò kì í ká igi òṣè.
Bẹ́ẹ̀ni o.
Apá ayé ò ní ká, apá Fúlàní ò ní ká, agbára Ọlọ́run. Inú wa dùn sí gan torí alákíkanjú ni.
Okay. Bẹ́ẹ̀ni sir.
Ọlọ́run á dẹ̀ bá wa tì lẹ́yìn, kò dẹ̀ ní dójú tì í, kò dẹ̀ ní ṣìṣe lágbára Ọlọ́run, kò ní ṣílẹ̀tẹ̀.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè.
Àjíǹde lára ẹ̀ máa máa jẹ́. So àwọn tó bá kù tọ́lọ́run bá kó sí nínú kí wọ́n dìde. The point we are making is that nobody wants war. Nobody is asking for trouble. But àwọn Yorùbá ní pé tẹ́ bá lé ewúrẹ́ kan ògiri á kọjú sí ẹni á bù jẹ.
Automatically.
So how kí ni wọ́n tún fẹ́ ká gbà sára?
Automatic.
Ṣé bí Sunday Igboho ló wà bẹ́ẹ̀, kò ní káwọn Ìgbò kúrò ńbẹ̀ torí pé wọn ò yọ lẹ́nu? Àbí kò sẹ́ni tó bá Ìgbò jà torí pé wọ́n máa ṣòwò wọn ni, wọ́n á dẹ̀ ṣòwò, wọ́n á dẹ̀ jèrè, wọ́n á dẹ̀ move on.
Bẹ́ẹ̀ni sir.
Ṣùgbọ́n wá tẹ́ fi máa decide agbójúsẹ́gbẹ̀ẹ́ bí ẹni pé a ò rí nǹkan kan, àwọn èèyàn ń sọnù láàrin ìlú, ọmọdé ń sọnù, àgbà ń sọnù, wọ́n mú àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn. Oríṣiríṣi story la gbọ́ lórí internet. Àwọn gómìnà wa yẹn náà wọ́n dẹ̀ fọwọ́ lẹ́rán, wọ́n jókòó síbẹ̀, wọ́n ń wò bí ẹni pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Kí Ọlọ́run kó jọ kó bá fọwọ́ tì wọ́n lẹ́yìn, torí nígbà tó bá ti yá bíi tí àwọn gómìnà yẹn wọ́n jẹ́ chief security officer tí wọn ò dẹ̀ lè secure life wa, then àwọn tó bá kù bíi Sunday Igboho nílẹ̀ wa, kọ́lọ́run bá máa gbé wọn dìde.
Àmín àṣẹ Èdùmàrè.
Nǹkan tí bàbá yẹn sọ lẹ́ẹ̀kan, ṣé rí pọ́mọbìnrin nìyẹn? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tí n bá fẹ́ wá Nàìjíríà, mi kì í gba Nàìjíríà kọjá mọ́, torí airport wa ò ṣe é gbà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo everything, gbogbo ẹ̀ ló dojúrú. Tẹ́ bá dé airport Republic of Benin, ó máa dàbẹ́ ní pé ẹ wà ní mini Amsterdam ní tẹ́ bá débẹ̀. But gbogbo nǹkan tiwa ó ti dorí kodò bí èso igi. Àwọn gómìnà wa dẹ̀ dákẹ́ síbẹ̀, wọ́n rí gbogbo yẹn, wọ́n lè sọ̀rọ̀. Wọ́n rí gbogbo yẹn, wọ́n lè sọ̀rọ̀. A tún fọwọ́ lẹ́rán, a rí gbogbo yẹn, à lè sọ̀rọ̀. À ń ṣe bí ẹni pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ká tiẹ̀ sọ pé wọ́n ń kówó oúnjẹ yẹn wà òkè, ṣùgbọ́n kí ló dé táwọn èèyàn ń sọnù láàrin ìlú láì ṣe ẹranko? Ẹ́ kí bàbá rán ọmọ lọ sílé ìwé, kó lọ sílùú òyìnbó, kó forí gba gbogbo oyè tó gbà yẹn, kó wá dé kán wá pàdánù bí ẹran.
Ẹ ṣé gan ni bàbá, mo really appreciate call yín, sir. Okay. I want to thank you.
So mo fẹ́ kí tí thank you, my brother.
Thank you very much, sir. I really appreciate your call, sir. Ẹ ṣé mo dúpẹ́ o. Thank you, sir.
Ẹ ṣé gan ni. Ẹ kú iṣẹ́ náà o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Ẹ̀yin lẹ ṣé jù, sir. Yes, sir. Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè. Thank you, sir.
Ọlọ́run á dúró tì yín, kò ní dójú tì yín.
Àmín, sir. Àmín, sir. Thank you very much, sir. I'm going to take some few more calls. Then I'm not happy. You know why I'm not happy?
How can we be 500 people watching and 87 likes only? Eh? We need to put it more. It needs to be more than that. Sorry guys, I haven't been on the chat for some time because I was trying to do some other things. So I'm so sorry, the phone is backing up. Normally I go to bed earlier than this time, so when it's this time, the phone just wants to do what it wants to do. It doesn't want to listen to me anymore. So the phone is currently backing up, so you won't be able to call him for some time. Jimmy Solomon, give us some time, let the phone finish what it wants to do, and then we take it from there. Because at the moment, there's nothing, there's no instruction we give it, it's not going to listen to us. You understand? So that is the only problem we have at hand now. You see, it's not connected, it's lying. Okay, I might have to call this man back from a different number myself, because the gentleman has been trying to speak to me for some time and I've been busy. Okay, the uncle is not answering his phone. My phone has only done 2%, 3%. Okay, Mr. Lawrence, I will try and call you back after the show. Mr. Lawrence from America, I will try and call you back after the show. Okay, Mr. Shola is not answering his phone, and he desperately wants to speak to me, but he's not answering his phone. So let's move on from that side. My phone still hasn't finished the backup process, which is annoying. Okay, guys, let's work on this like on this YouTube thing. 400 people watching, 100 people like. That's a shame, guys. Thank you very much. If you're here for the first time, let's welcome our new guest, our newcomer, our JJC. If you're here for the first time, send hi on the chat, please, on the chat. Send hi on the chat if you're here for the first time. If you're on this platform for the first time today, restructuring is now making sense. What are you talking about? Restructuring is not making any sense. So thank you, guys. Thank you. Adeoti, thank you. Sarah, thank you. Christiana, thank you. Ah, yeah. That's my brother's wife. Long time. Well, you forget about me. Christiana, you forget about me completely. Oluwatoyin Araromi, thank you. Baba T. Hey, Tunde, are you serious? How did you get to this one? Tunde, is that you for real? If that is you, please say hi again or call my other name. Eh? Akinboye, thank you very much. Asika Henry, thank you. Oguntunde Michael, thank you. George Ajoku, thank you. Ola, thank you.
Omotunde, thank you. Isaac Ajayi, thank you. Deji Martins, thank you. Akin Olugbade, thank you. Akin Olugbade, the one, the same one. George Sarah, thank you. It's just running away. I'm so sorry. Adenuga Malik from Italy. Biggie, thank you very much. Wow. If I miss your name, I'm sorry. God is great. Onosanya. Baba T, is that today for real? Adewi. God is great. Alan Joy, Sadiq. Itunola, thank you. Wow. Fatai, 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 Fatai. God bless you, my brother, for good job from Canada. My man from Canada. I'm in total support of what you are doing. God bless you, brother. God bless you too. I'm in total support of what you're doing as well by watching the program. I need your WhatsApp number from Nigeria. Okay, I'm going to put it there. +44 734 123 4560. That's the WhatsApp number. Christina, wow, I can't believe that. That's you? How's my baby girl? Are you doing well? You're doing well, bro. Are you doing well too, Sarah? Okay, let's get this like on this program. Let's get it to about 300, guys. Then after getting it to about 300, I'll go to bed. Let's get the like to 300, guys. Let's get the like to 300. Guys, the like. Please like, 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 like. And not only like. You have to forgive me now. It's true. The truth is bitter, but we have to say the truth always. I told you, I will never lie. Guys, what happened? You don't want to like it today? We need to get it to about 300, please. Tajuddin from Holland, thank you very much. Water Fasan, thank you. The one, God is great. Tayo from Ohio. Èmi náà sọ fún yín pé òun ló dífá fún ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n. John Ashaolu, Nigeria president need pruning. Are you serious? One Igbo, three Middle Belt, one Hausa, and five Fulani. No, they won't be in Nigeria anymore when we finish. When we finish the whole game, they won't be in Nigeria anymore. We will be in control of our nation by ourselves. All these people that are running mouth in our land, we don't want them anymore. So we want to rediscover how things are supposed to be. When we used to go out, young, young little boy, we used to roam the street and play on the street, and nobody's going to carry us and steal us. Yeah, everybody is free to play. We play outside, we play so many games outside, and everything is okay until all these people come and things started falling apart badly. Okay. My sister, you must be a late night person. Olubunmi Oyewole, thank you very much. Guys on YouTube, 157, what happened? You don't want to like the program today from New York.
Adejumoke Akintokun, thank you very much. Thank you. Why five country? I don't think Nigeria is going to break into five country. Okay, guys, what we need to do is wherever you're living, buy a t-shirt for yourself. No, no, no. You have to call through WhatsApp. With all these people doing all this, yo, the number is not working. Yes, because I have, maybe he hasn't finished back up. He has now. He has now. I thought we finished with the letter since. I thought we've left the letter sin. Okay, let's try and do it again then. If you still want it, I will send it to you. Okay? Hello, Mr. Lagbaja. No, it's not Lagbaja. It just looked like Lagbaja. Hello, sir.
Ọ̀gá Adé, ẹ káalẹ́ o.
Yes, sir.
Good evening.
Ẹ káalẹ́, sir. The phone was doing his own business that time. That's why it wasn't going through.
Yeah, okay. I just want to make a few contribution. Today was a good day.
Thank you.
It was a great day.
Yes.
It was a great, yeah.
And it's still going to get better.
So I just, yeah, náà ni pé, but concern tí mo ní ni pé ẹ mọ̀ pé tẹ bá mọ history Fúlàní dáadáa, wọ́n sì ń padà bọ̀. You know what I mean.
You make me laugh.
Wọ́n ní ṣe ẹ́
You make me laugh.
nǹkan tí mò ń sọ ni pé I don't want to know the details. You probably know more than I do when it comes to behind the scenes issues. But nǹkan tí mò ń wò ni pé momentum yẹn, ṣé a lè sustain ẹ̀? And ẹ pé Yorùbá á pín sọ́nà mẹ́ta in terms of nǹkan tá a believe nípa nation.
Ọ̀tọ̀rọ̀ ni, ọ̀tọ̀rọ̀.
Nǹkan tí mo mean ni pé most of us right now, we are for Oduduwa Republic, even though wọ́n lè má sọ síta, sọ̀rọ̀ mi yé yín, but inside that's what they believe.
Yeah. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Àwọn kan wà there for restructuring and àwọn kan sì ń gbójúlé Tinubu for 23. Sọ̀rọ̀ mi yé yín. So àwọn tààrin yẹn gangan lèmi wà worried about. Èmi àṣẹ àwọn ní Tinubu for 23 yẹn, I don't really, àwọn tààrin yẹn not do convince you because you need them. You need them to give up on that. So but we need that momentum to go. So I don't know what we can do from diaspora here to keep the momentum going. I mean, not I'm not a mean say presenter, but as just a apart from contributing, clear our leadership from here to keep the fire burning, because you need it to go at least a year for it to even make any impact.
Okay. Okay. Let me answer that question. I like that question because you give me the opportunity to actually express my next move to you. Because my next move is, I was just saying to everybody, please buy your t-shirt. If you're in Africa, buy it somewhere. I'm sure you can find it somewhere in Africa and buy a t-shirt of Oduduwa Nation. If you're in Europe, buy from Heritage if you can. If you can't find anywhere to buy it in the country where you are, let us know. We will send it to you within a week. You will get it. The more we can put the name, the flag, the culture in front of people, that is how more people àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí wà aware and get more aware, get more aware. We need to put this in front of everybody. And the only way we can do it to keep the momentum going, to keep the fire burning, is to keep showing it to them, keep showing it to them, keep reminding them. Oduduwa Nation, every time, Oduduwa Nation, Oduduwa Nation. They go there, they see Oduduwa.
Ó yé mi, but ẹ wò ọ̀gá dẹ ẹ̀yin náà, ẹ ń pé mo máa ń sọ bí eré tí máa ti wá sórí show yìí.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé ọ̀rọ̀ Fúlàní is our cousin, is our uncle yẹn, is our nephew yẹn, ẹ bẹ́ẹ̀ kẹ́ máa sọ for now. Ẹ jọ tó lọ́rọ̀ lọ. Even if it's true, even if it's true, I have a sister I've not spoken to in 20 years. Omi pé tó bá tó bá máa ṣe àlè kan náà. Ẹ ká fìyẹn lẹ̀ for now.
Okay.
But one more thing tí mo tún wò ní bí kíní ṣe design ní plan wọn, Scotland. I had Mayegun talk about it because they have a pamphlet tí wọ́n detail lu pé because selling point fáwọn tí ṣe fáwọn pọ̀ tẹ́ pé they are bọ̀tàbọ̀tà tó wà lọ tẹ́ pé I'm telling you, in this country, in this America, ṣe pé ẹ fún wa ní $10, ẹ fún wa ní $4 yẹn, àwọn kan wà tẹ́ pé they are waiting for a concrete plan. They will fund the whole thing. Ẹ need donation. Sọ̀rọ̀ mi yẹn tí mo mọ̀, but wọ́n ń ṣe, but to them, ọ̀ tí ì rí pé a serious enough to, especially, yeah, they are, because their own idea of things like, ah, we want the plan, kí ni system of government, kí ni this and that. Àwọn yẹn, they are more into policy. If you have a country like that though, kí ni, so àwọn yẹn, they need that selling point to talk to them pé okay, irú kọ́sì wo lè fẹ́ ní irú. So I was looking at what Scotland did tí wọ́n ní bí ẹ tí with pamphlet tí wọ́n ní yẹn ní Scotland yẹn. I think my ego showed it one time that details the kind of country they want. So like, although we want to do our nation, but I still don't have an idea of what kind of nation it is. We don't have that plan yet where we can sell it to people. And pé tí máa ń bá tó wà ní in medicine sọ̀rọ̀ nípa Oòduà Republic, I need to have something to sell to them. Ah, okay, wọ́n tó wà ní engineering bàbàbàbà yìí o, nǹkan bàbàbà ló fẹ́ ṣe o. So we need that. So that will start the process of dialogue for people. But we don't have, we just say, oh, we want this, we want this, we want this, but we need to start breaking it down to policies. So I mean, we need that breakdown. We need something to máa kó wa pọ̀. People will come from different directions.
True, sir.
So that's where, but I can't find it anywhere where I can sell you and blah, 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 I can't find it.
Okay, they say there's like a CV coming out soon, right? I think Fatai Ogunribido and some other people are working on it. You understand? So if you give us another 2 weeks, what I would have to do is to go and chase them up and make sure the things are ready, because at the moment I don't know where they've, I mean, more points. No, go, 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 go. So
Joe, because even if it's going to be a show where I know that show might not attract viewership because of my boring and people don't like policy formation and all that stuff. But some of us are interested in policy formation. But even if you can have a show where you talk about policy formation for the new country, the kind of system they're going to run, it's going to help sell it to some people. Tí mo mọ̀, tí mo lè bounce up, okay, nǹkan bá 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 náà fẹ́ ṣe o, this is the kind of thing they're running. So for us that are interested in the boring part of nation building, we need that.
Okay.
Because it's very critical.
What you need to do, sir, keep in touch with me regularly. Then I can fill you in on this one so that how it's going and see how it is. Yeah. So that will make things better for us. Yeah.
All right. Thank you so much.
Thank you, Uncle. I really appreciate your call, sir. Okay, guys. There's a concrete plan already that is on the ground, but how do we put it in bite size? How do we put it in bite size so it will be easy for people to actually see and know exactly what is going on? I want to appreciate every one of you for coming on the show tonight. I really love you. I love you. I love you with the love of God. And I thank you for being America long sleeve t-shirts and Oduduwa flag. Okay. I will arrange that one for you tomorrow, sir. I will call you tomorrow and then we go through that one. If you want to buy your t-shirt from us, send me a message and say t-shirt on the message, especially if you are in England. If you're in England, if you send me the message, I will, if you just write T-shirt in there, and then I will work on it and then let you know exactly how we're going to go about it. I cherish you for one thing, Brother Day, please. I would like to enlighten people about the seriousness of the people, sir. Can I reach you through this number? Yes, you can. Yes. You can reach me through that number, bro. Or you, oh, Fortune H, you just coming. Are you just coming? What happened to you since? Where have you been? Hello, caller. Your name and where you're calling from, sir.
Hello, good evening.
Thank you.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ bàbá wa.
Orúkọ mi ni Walter Fasan o láti Canada, láti Toronto.
Mo ti rí sir, mo ti rí tẹ́tẹ̀lẹ̀. Ẹni tó kọ T-shirt sórí shirt yẹn, no, not on the shirt. On the.
Walter Fasan láti Canada, láti Toronto.
Okay, this is the last call and then we're gonna close it.
Ẹ ṣeun gan ni o.
Ẹ má gbọ́ láti bẹ̀yẹn sir, ẹ má gbọ́ láti bẹ̀yẹn, ẹ má gbọ́ láti bí báyìí sir. Hello, baby girl.
Inú mi dùn gan ni. God bless you. God bless you for the good job you people are doing.
Yes, sir. Yes, sir. Thank you, sir.
Ọlọ́run á fún yín lágbára.
Àmín àṣẹ Èdùmàrè.
In fact, ìbànújẹ́ ni fún ọ̀rọ̀ wa ní Nàìjíríà níbi tí wọ́n ibi tán sọ gbogbo wa sí. Kò sẹ́ni tó fẹ́ pẹ́ níta.
Yes.
A ti wà níta more than 20 something years. Ṣé kò yẹ ká ti padà sílé? Ṣé ilé wo la fẹ́ lọ? Ilé tí yóò sú, ibi tí yóò dáa, ṣé ibẹ̀ la fẹ́ lọ jókòó? Àwọn ọba wa, wọ́n wá gbàbọ̀dè gbogbo wọn, wọ́n ń jó, wọ́n ń jó, wọ́n ń jó, wọ́n ń ṣe ẹ̀sìn ara wọn, wọ́n ń wa góòlù wa, wọ́n jáfin, wọ́n rí nǹkan tí ò dáa, wọ́n dẹ̀ jókòó tí wọn ò dẹ̀ sọ òdodo, wọn ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ọjọ́ mélòó gbogbo wa la máa kú, gbogbo kò sẹ́ni tó máa kú, kò sẹ́ni tó máa kú nílé ayé.
True.
Ẹni tó bá mọ iye Fájẹ́rókun from Ondo town, that's why tẹ̀sán gbọ́ Water Fast, omi ò lọ́ta lórúkọ mi. Ní tẹ́ bá wo ńgbà yẹn ní ayé Fájẹ́rókun, who is Abiola? Ǹjẹ́ gbórúkọ Fájẹ́rókun?
Fàjẹ́mirókun ó fowó mọ́lúwa ó sì fi mọ̀nìyàn.
Ǹjẹ́ gbórúkọ? Ooo,
Ilé iṣẹ́ rẹ̀ àìmọye ènìyàn ni wọ́n ń jẹ ní wọ́n mu.
ada fún ẹ brother,
Àyàfihàn lásán ló lè sọ̀rọ̀ rẹ níbi.
ada fún ẹ brother. Ooo, ẹ ok, ká wá ẹ wá wò yẹn sà, kẹ wá gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ Fájẹ́rókun yẹn gbúrú ẹ̀ mọ́.
Fàjẹ́mirókun. No.
Ẹ wá wo ìgbà tí Abiola tó tún dìde. Ǹjẹ́ àwùjọ gbogbo nǹkan kádàrà tí Abiola níṣẹ́ gbúrú ẹ̀ mọ́? Just bí Tinubu ṣe máa rí gbẹ̀yìn náà nìyẹn, because níbi tí Tinubu tó bá ti wo àwọn kan máa ibi tí wọ́n ń bí mi nínú. In fact, mo ti jó pálí Nàìjíríà pé mi ò ń ṣara Nàìjíríà mọ́.
Wow.
I'm a Canadian, mo dẹ̀ proud to be a Canadian. God bless Canada. Tẹ bá wo time tá ti jáde nígbà wọn tí àwọn ẹ̀gbọ́n wa tán ti jáde ní táwa ìṣe jáde 93, 94, táwọn ẹ̀gbọ́n ti jáde before then, wọn kò sẹ́ni tó fẹ́ gbé tàǹgbà yẹn. Wọ́n bẹ̀ wọ́n pé káwọn kan dúró ní London. Ẹ mọ gbà téèyàn bá ná, téèyàn ná tọrọ tó ná kọ́bọ̀ tó fi ń jẹun tó dẹ̀ tún ní ṣẹ́kù, tẹ́ ẹ gbé nǹkan sí ojú ọ̀nà, kò sẹ́ni tó máa fọwọ́ kàn. Mélòó la fẹ́ sọ ká tó bẹ̀ lórí àwọn tó sọ wá sẹ́yìn, àwọn pásítọ̀ òṣìṣẹ́ ní gbogbo Nàìjíríà tá ń parọ́ tara wọn jẹ, tá ní wọ́n ríran, tá ríran, tá tiẹ̀ rí nǹkan tó tá lè rí wọn ò rí family wọn, tá ń rí ibi tí Arsenal win ní match, tá ń rí ibi tí plane ti já, tá ń rí kankan, tá dẹ̀ ń dísì fún àwọn èèyàn wa. Àwọn ló bá Nàìjíríà jẹ́. Ọ̀ṣínbàjò ṣe professor. Is he not professor?
Yes, he is.
Is he not a pastor?
He is.
So àwọn kan tó wá ibi tí inú máa ń bí mi sígbà mi tó jẹ́ pé mo wá wò pé Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà bẹ́ẹ̀ ni pé káwọn kan wá ra Nàìjíríà, káwọn wá rebrand Nàìjíríà bẹ́ẹ̀ ibi tá à ń lọ yìí ó jọ kó máa lójú. Ẹ wò ó, mo kí ọmọkùnrin yẹn, Mr Sunday Igboho yẹn, mo kí ní akíkanjú èèyàn. Ọlọ́run irú èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run ní pa á fún wa.
Àmín àṣẹ Èdùmàrè.
Níbi tí inú ti bí mi dé, ẹ wò ó, Sowore ó fi gbogbo everything lẹ̀. Kì í ṣe pé Sowore pé bí Sowore ṣe wà, ẹ jẹ́ ń gbọ́ mi, mo kàn tún dá ọ̀rọ̀ tiẹ̀ lẹ́ni.
Then.
Nǹkan tó jẹ́ kí n tí yóò jẹ́ kí n support pé Yorùbá ní Sowore no matter nǹkan tó bá wù ó, àwọn èèyàn betray Sowore ló fi sọ pé òun ò ń ṣe èèyàn kan, pé òun ò believe in ẹ.
Tó Oòduà bá jáde lẹ́yìn tí Sowore bá rí pé àwọn èèyàn irú Sunday Igboho jáde, Sowore á change, á di Oòduà bẹ́ẹ̀, tó rí pé àwọn tó yẹ kó support àná betray Sowore náà. Ṣebí Yorùbá ló gbé Sowore débi tó wà yìí. Ẹ̀rù gan bà mí nì bẹ́ẹ̀ ṣe ń wọ́n, bẹ́ẹ̀ ṣe wo bí tí àwa tá a dé níbi tí ó bí Ọlọ́run ní jẹ́ kí Sunday kankan wọ̀nyẹn betray ẹ̀ náà. Alákìkanjú ọmọkùnrin ni. Ọlọ́run á dẹ̀ fún ṣe, Ọlọ́run á fún wa ṣe délẹ̀.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni bàbá.
Àsìkò ti tó. Ẹ bá ẹ wò ó, mélòó la fẹ́ sọ? Ìlú kò sí ọ̀rọ̀ tá a bá gbọ́rọ̀ kínní kan láti ta pé ọ̀rọ̀ Nàìjíríà, ìbànújẹ́ ni. Tá bá tẹ̀tọ́ ara ẹni tó ṣoríire láti Amẹ́ríkà tó jẹ́ Nàìjíríà, àwọn everybody á máa sọ pé it's from Nigeria. Can they do it in Nigeria?
Yes. Yes.
Ṣé wọ́n fún wọn ní opportunity yẹn? Ẹ wo doctor tá sọ pé ó kúrò ní Germany, ó gba PhD, ó dẹ̀ wá sí Nàìjíríà pé ibẹ̀ ní wá, wọ́n dẹ̀ kó àwọn ọmọ ọlọ́mọ sọ̀rọ̀ mélòó mélòó.
Let me call you back to save your money. I'll call you back, yeah?
Ẹbẹ́ ṣe wò mí gan, ẹ̀rù gan ń bà mí láti lọ Nàìjíríà.
Okay. Daddy, I'm going to let you run up because I need to close very soon and I need to take one more call before I sleep.
Ẹ̀rù ń bà mí láti lọ Nàìjíríà. Thank you, thank you, God bless you. Ní pé I was so happy with the development of today pé at least wàá fún wa ní signal ni. Ọlọ́run adé, Ọlọ́run á fún wa ṣe ọgbàrá Ọlọ́run.
Ẹ ṣé gan ni mo dúpẹ́ sir.
Ẹ ṣe, Ọlọ́run á fún yín lọ́dún lókun àtagbára.
Thank you very much, sir. Àmín àṣẹ Èdùmàrè. Thank you, sir.
God.
Come. Okay, guys, I'm not going to take any more calls on that number. So this gentleman has been waiting for me for a long time. Go ahead, sir. Your contribution, sir.
Yeah. So I'm trying to contribute. Hello.
Hello, I'm going. Ẹyí tí ẹ̀yin ẹyí kìíní yẹn sílẹ̀ lẹ́yìn, sir.
Mo ti yeah, mo ti sílẹ̀. Yeah. Ẹ kálẹ̀ o, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe and everything, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tẹ́ gbé sílẹ̀. Lóòótọ́ mo like nǹkan tí Sanwo, sorry, Sunday Igboho ṣe.
Yeah.
To be honest, he did a very good job and I really appreciate him as a person. But nǹkan tí èmi kàn fẹ́ sọ ni wípé for the fact wípé Governor Makinde call fún arrest ẹ̀, èmi ò believe wípé nǹkan tí Governor Makinde ṣe wrong, because he's a governor and he has to and he swore to a constitution, and what Sunday Igboho did is against the constitution of the land. To be honest, that is how it is. But he did the right thing.
Yes.
Yeah, I won't say, and that's the reason why he called for the arrest. To be honest, so and to be, I'm not really against, sir, sir.
Uncle me. The governor didn't even call for the arrest. People preempted that the governor is going to call for the arrest.
Okay, so that means I had a wrong
Yes. Information. Yes.
information.
Yes.
Yeah. So, but Sherry, èmi as a person, to be honest, Yoruba Nation tá à ń sọ yìí, yeah, mo lè má ti dàgbà púpọ̀, yeah, but èmi mo ti ní double side life. Mo gbé nílùú òyìnbó, mo dẹ̀ tún gbé Nàìjíríà.
Yes.
Understand? Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ìlú òyìnbó náà bí wa sí, wọ́n kó wa lọ sílé, a dẹ̀ tún sá padà sílé òyìnbó torí pé Nàìjíríà ò dáa mọ́.
Yes. Yes. Yes.
But nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé bí Yorùbá ṣe wà yìí, pẹ̀lú bí Yorùbá ṣe ń lọ, yeah, mi ò rò bẹ́ẹ̀ ni pé Yorùbá lè lójútùú, because gbogbo ibi tí wọ́n ti inú Ìgàngán tó ń sọ yẹn, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, yeah, àwọn herdsmen, I have 500 acres of land tí mo ṣe ń ṣe farming nínú Ìgàngán yẹn. Mo dẹ̀ ní nǹkan táwọn náà dẹ̀ ń ṣe fún wọn nínú Ìgàngán yẹn. Wọ́n mọ̀ wá dáadáa, wọ́n mọ̀ company mi dáadáa, wọ́n mọ̀ everything dáadáa bó ṣe bá yín sọ̀rọ̀ yìí. But èmi ò side ọ̀rọ̀ Fúlàní wípé nǹkan tí Fúlàní ṣe wípé kò dáa àbí kò dáa. Èmi ti bá àwọn ọba púpọ̀ ṣe meeting dáadáa. Àwọn Fúlàní, some of them have been living inside that bush for more than 100 years. Some of them, inú igbó yẹn náà bí wọn sí, inú igbó yẹn náà dàgbà sí. Wọn ò tiẹ̀ mọ ìlú kankan. Wọ́n máa ń múyàwó wá láti ibòmí wá bá wọn níbẹ̀ yẹn ni. Are you getting me? So at times, when you look at these Fulani herdsmen, there are fractions within the Fulani herdsmen. I've met a lot of Obas nígbà táwọn wálẹ̀ tá a fẹ́ fi ṣe farm káàkiri before we decide I want to use Igangan as our farm. So I know the story of Igangan well, front and back.
Uncle, let's do it this way. Let me stop you there. What I'm going to do, I'm going to have to call you tomorrow offline, and me and you will discuss this, yeah?
Okay, no problem.
Please, my brother. I really appreciate your call.
Yeah, no problem.
Thank you very much, sir.
Thank you very much. Yeah, cheers.
Guys, because of our time, we are finishing now. I really appreciate everybody who has been online with me today. I want to thank every one of you who has been with me today. I really, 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 really and seriously appreciate you. And I did not take your patronage for granted. So if you have not liked the chat, please try and like it for me. And let's go for the day. I don't think Dara criticized Sunday Igboho. Dara is in constant talk with Sunday Igboho. I don't think Dara will have any reason to criticize Sunday Igboho. Please, let's be factual about what we are saying. Guys, I'm going to call it a day here, even though today's program has been a failure because I didn't get up to 214. I didn't get 214 like, so it's been a failure. I didn't pass. If I divide 427 by 2, I should get like 214. So because I didn't get 214, today's show to me has been a failure, unless you manage to kick it up to 214 for me before I go to bed. Let's see. If you don't want me to fail, ẹ bá fẹ́ kí n ṣe kò fail, kò kúrò, kò pass, kò kúrò lójú kan náà. Oguntade Michael, please read my message and confirm news. I'm trying to look back at your message unless you retype it again. I can't see it. Please retype it again so that I can see it. Or copy and paste it again. Okay. Have you retyped it? Michael, I couldn't find your message. Fatai, you're just a troublemaker, brother. Michael, I couldn't find your message, so I won't be able to confirm it, sir. Oh, was it on WhatsApp? Let me see. Is it on WhatsApp? I can't even find my WhatsApp again. Okay, I find the WhatsApp now. I can't find your message, Michael. And if I can't find it, I can't confirm it in any way or fashion. I need to be able to see it to be able to. I'm not rude. That's why I want to respond to what you typed, because I can't see it. Okay, maybe you don't have interest in what I'm saying. Okay, I think I've managed to be on a pass mark now. So we can call it a day now. Guys, I want to seriously thank every one of you who has been my supporter today. I did not take you for granted. I thank you for always being with me. I really appreciate you. Chicago t-shirts tomorrow. Send me t-shirt on WhatsApp. Yeah, I think I'm passed. I've passed now. So that's fantastic now. So I've passed now. So guys, I really love you. I really appreciate you. And I want to say, okay, where did you send it to, Michael? I can't find it still. Okay, you will retype it now. Where did you send it? Did you send it to WhatsApp? I'll tell you, Fantastic. That's better. That's better. Guys, I love you guys. And until tomorrow that I'm going to come your way again, I want to say, don't have nightmare. Have a peaceful night rest. And be rest assured that where are you reading his text from? Olotu. From here. He typed it there on the chat. He typed the message on the chat. Well, I think he's going to send it to me by WhatsApp now. Okay, I've actually turned the Wi-Fi off the phone so that calls cannot come in and nothing can come in. That's probably why I couldn't see it. I'm so sorry. Okay, I've seen it now. He wants us to clarify whether we're gonna call it Oduduwa Nation or Yoruba Nation. I will clarify that with you guys now before I go. A lot of people prefer Oduduwa, but when we start doing Oduduwa Nation, it becomes a big problem. Please don't call in again. I'm finishing now, guys. Please, please do me that, give me that honor. I want to really, really finish because I'm back on at about 10 o'clock tomorrow in the morning. My first show tomorrow is 10 o'clock and my second show is 11 o'clock. So don't let us. Okay. Hello, sir. You've been calling for so long, sir. Go ahead for just 1 minute, sir. Hello? Caller? Hello, sir.
Hello.
Hello, ma. Hello, ma. Sorry, a lady, yeah. Hello, hello. Good evening or good morning.
Hello.
Hello. Yeah, I can hear you now.
Hello, I'm a lady.
Yes, that's what I'm just saying. That.
Hello, hello, sir. Ẹ káalẹ́, ẹ káàárọ̀ dẹ̀dẹ̀.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà.
Ọpẹ́ ló ń sọ̀rọ̀ láti London.
Olúwa wà pẹ̀lú yín mà.
Èmi náà fẹ́ dá sẹ́rọ̀ ọ̀rọ̀ lẹ̀ yìí ni.
Ó yẹ bá a dá sí mà, à ń gbọ́ yín mà.
Èmi náà fẹ́ dá sọ̀rọ̀ lẹ̀ yìí ni.
À ń gbọ́ yín. Ẹ má gbọ́ lórí nǹkan tẹ́ ti ń gbọ́ tẹ́lẹ̀, ẹ má gbọ́ lórí fóònù mà. Ẹ má gbọ́ conversation yìí lórí fóònù nìkan.
Ẹ̀hẹ́n, mo kàn fẹ́ kí yín náà ni pé ẹ kú iṣẹ́ ọmọ Yorùbá, Odùduwà á gbè yín o.
Àmín, àmín àṣẹ Èdùmàrè.
Odùduwà á gbè yín o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ní fáyé, ẹ ní báyé fọwọ́ tí lórúkọ májẹ̀mú o.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Ẹ ní fáyé fọwọ́ tí lórúkọ Jésù.
Àmín.
I really want to pé àwọn Yorùbá leaders wa, àwọn ló ń gbàbọ̀dè fún wa. I won't lie to you. That is what tẹ́mi observe. Because torí àtẹnujẹ and gbogbo ẹni tó bá dẹ̀ sọ yí pé ilẹ̀ Yorùbá ò ní lọ sókè, ilẹ̀ Yorùbá bí wọ́n lórúkọ Ọlọ́run.
Àmín.
Because ìyà ti jẹ wá púpọ̀ jù. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, 2000 ni mo dé ìlú, at the last time tí mo lọ Naija was 2003. To go back home is scary, very scary to go back home. So ó jẹ́ nǹkan tó jẹ́ bànújẹ́, bọ̀ nǹkan tá a rí lè ní yìí, ó jẹ́ open eyes for everybody kí gbogbo akọ̀ gbáradì ni.
Okay, thank you very much for that. Ṣé ti ra T-shirt yín mà?
Yes. Mo ò tí ra T-shirt mi, but South East ni mò ń gbé ní London and I don't know where to get it.
Okay, are you a JJC on this platform, ma?
Yeah, mo yeah, èní ni first time tí màá really wo show yín, but mo ti rí lẹ́ǹkan, mi kò kí mi kò mo kò gbé kúrò ní.
Okay, you are welcome in the name of the Lord.
But
We can see all over you the glory of the Lord. You are welcome in the name of the Lord. Send me a message and just say T-shirt, and I'll send you details of how to get the T-shirt tomorrow.
thank you, sir. No problem, sir. No problems.
God bless you, ma. Thank you, ma.
You most welcome.
Good night.
Thank you. Ẹ kú iṣẹ́, sir.
Bye-bye. Thank you. You see, sometimes never ignore a call. You see, I'm just getting an angel. Before I was saying, I don't want to answer any call because I'm tired. I want to go to bed. And my lawyers has been saying it's time to go to bed. It's time to finish as well. The shop is closed. I thought your voice of reasoning. You should be able to reason with a lot of people, my brother. Voice of reasoning, please send me a message on WhatsApp and call and put voice of reasoning there.
Send me a message, and the message you read Voice of Reasoning. If you want a t-shirt, don't type it on this chat, please, guys. Send it to me by WhatsApp, please. Who's gonna buy it? If I drop a CD, who's gonna buy my CD? Nobody's gonna buy my CD. Okay, I want to thank you guys. I really love you guys. And on this note, I will see you tomorrow. I think the first show tomorrow, I'm not 100% sure because I need to go to a church to set them up for Sunday. Okay, it's called Yoruba Nation. It will not be called Oduduwa Nation because by the time you want to change it from Yoruba Nation to Oduduwa Nation, it will become problematic. There are so many things they've done in the world that has Yoruba that doesn't have Oduduwa. A lot of people know Yoruba, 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 Yoruba. They don't know Oduduwa. By the time you now want to change it to Yoruba, Oduduwa, it becomes a problem. Please, okay, Adebusola Eboda. I know that name. No, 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 no. I don't think so. I don't think so. I don't think so. The template. It was Babangida that creates Kwara and cut it off. Even part of Kwara that they cut and give to Niger. You know, River Niger, Kainji Dam is actually part of Yoruba land, and they cut it. But don't worry. Don't worry. There's plan to get all these things perfect. So I think I need to go now because I'm getting into trouble with my producer here, my boss. She said we have to finish. So, and you know, when a woman said you have to finish, you don't have a choice. Anyway, I'm going to have to go now, guys. I will continue with why it's asked to be called Yoruba Nation and not Oduduwa Nation tomorrow. And we'll take it from there. I really love you guys. God bless. But do you, before I go, but do you know that they have England and they call it Britain as well? So let's look at that one like that. God bless you all. I really love you, and I will catch up with you tomorrow. Good night. Our WhatsApp number is +44 734 1234560. Okay, that's the WhatsApp number. You see, I don't ignore my people. People that love you, you can. Okay. What I type is that I saw the news of Punch newspaper that the governor ordered for Sunday arrest Igboho. I even screenshot this paper just in case that might delete, they might delete it. Okay, let me tell you, the Punch is lying. I had a meeting with them yesterday morning, no, which is the other day now, and I even spoke to the special advisor on press yesterday night, and hopefully we're having someone from the governor office sometime this week. I'm provisionally Wednesday. So it's not, people write so many things. Sometimes they write things because it's ASA. They want to be the one to break the news, but they don't try and confirm the news before they break it. My WhatsApp number is there now, guys. Good night. Good night.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká Ah, ó ti yá. Heritage, Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234560. Heritage Television will do you proud.